Ẹnì kò mọ ọjọ́ dá mi sọ̀rọ̀ ìkọ̀kọ̀. Kóhun tó wù mí ní tèmi kò tẹ̀ mí lọ́wọ́. Ah, ẹni àrí là ń mọ́ lójú. Ẹlẹ́dàá mi, ìwọ nìkan mo rí. Ni mo ṣe bá rí mi mú kọ́rọ̀ mi ṣe. Ìràwé kì í dájọ́ ilé kò sùn sọ́nà. Ìràwé mi ti dájọ́ ó má jẹ́ sùn sọ́nà. Àgbẹ̀ mi délẹ̀ rẹ̀. Ó mo fẹ́ mo tẹnu mọ́.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́.
Nání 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 oh oh.
Ohun tí mo fẹ́ ni
Ah, ohun àní là ń nání o.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́.
Ìránṣẹ́ kìtà wọn nání èpo igi.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́.
Bọ́nà ilé koko jù bẹ́ẹ̀ lọ.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́.
Ọ̀nà yìí mo yàn láàyò.
Ohun tí mo fẹ́ ni mo
Kópa ẹbí tèmi rẹ̀ síwájú o.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́.
Kékeré olóńgbò ló ń jẹ́ kí sáìyà. Tó bá dàgbà tán, á kúkú pa èkúté. Ìbẹ̀rẹ̀ tẹ́ rí yẹn kì í máa ṣe oníṣẹ́.
You know I love you too. Olúwadámiláre mi. Seriously, mi lè wait àti rí ẹ. Oh my goodness. Oh, I miss you. Hope you're fine. Oh, mo okay. What's that? Okay, I promise you, mi ò ní bínú. Mi ò ní bínú sẹ́. Are you coming home? Okay, I promise, mi ò ní bínú. Dámiláre, kí ni mo ṣe fún ẹ? Kò tiẹ̀ fi ìgbà kan ru ọjọ́ kan tí mo fi múnú ẹ̀dùn rí ọkọ mi. Dámiláre, ṣàánú mi, kò síbi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Dámiláre, for good 4 years ni mo ti wà pẹ̀lú ẹ̀ ọkọ mi. Ha! Ìsìn náà wá ní mo sanra jù. I work on myself. Dámiláre, mo fọ́nà bá bẹ́ẹ̀. I'll use slim tea, green tea, I'll use it. Purple tea, I'll use everything. Dámiláre. Ah, Dámiláre, jọ̀ọ́, mo fọ́nà. Dámiláre, Dámi. Ah, my goodness. Ah! Cut. I'm getting there. With constant rehearsal now, my improve dada. Very soon, I, Oladunni, am the superstar.
Sweetheart, ó máa ga ọ́. Kí ló dé? Mo kàn notice pé o wà very very happy these days.
At least to an extent, ó dà ń pé orí sọ. Orí sọ. Sórí ìdùnnú mi ń tó fà kò kọjá wípé nígbà tí mo wà ní kékeré, I mean when I was much younger, my dream was to become a medical doctor, oníṣègùn òyìnbó. Ṣùgbọ́n unfortunately, àwọn òbí mi, agbára wọn ò ká. Nígbà tí Ọlọ́run wá bí mi ṣe tí my only daughter tó wá rí admission sí university tó wá lọ jẹ́ Department of Medicine and Surgery, inú mi wá dùn.
One of the reasons tí mo ṣe ń feel excited always, torí pé ó já sí pé the dream will come to pass. Àlá mi ó wá sí ìmúṣẹ. But I need to really commend your involvement as well. Òun láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Torí pé tèmi bá ń ba wí tí wọ́n fọwọ́ ra lórí, àní achieve ta achieve lórí. So thank you, darling. Thank you so much.
Kò ní wọlé kí n ti.
Má kàn wọlé kí mi jókòó, ṣé kò dàbí mo ṣe ń wojú ẹ̀?
Ó dà, ṣé kí n dùbúlẹ̀?
Jọ, kí ló dé tí daddy ṣe wá hùwà bẹ́ẹ̀?
Ah, ọ̀rẹ́ mi, tí bá sọ fún yín, ẹ máa ní rọ́mọ̀ pa. Ṣó ti fojú ara ẹ rí báyìí?
Mo ti rí o. Lórí pé mo kàn mú remote control, mo dẹ̀ change station sí Yorùbá channel. Lọ flare ọ̀bẹ́ yẹn.
Ṣé èèyàn nìkan ni? Ká ní pé ó pẹ́ kó tó tún ẹ̀ kúrò ńbẹ̀ ni. Ò ní láìkì nǹkan tó máa bá ẹ.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó ju bẹ́ẹ̀ lọ.
Ó ga o. Àmọ́
Mo ti rí ìyẹn.
irú hatred wo gangan ni daddy ní fún àwọn nínú tíátà?
Bọ́ ṣe ń bi ni ọ̀rẹ́ mi. Wọ́n láwọn ò láìkì bọ́ ṣe máa ń múra tó máa bọ́ra wọn sí ìhòòhò bí ọmọlúwàbí. Wọ́n láwọn ń ṣe photo shoot, wọ́n láwọn ń ṣe bridal shower, wọ́n á bọ́ra sí ìhòòhò. Wọn ò ní kọ́ wa lẹ́kọ̀ọ́ tó yẹ kó kọ́ wa gangan nínú movie tó ń ṣe. Funniest thing ni pé daddy ní àwọn jáde lọ́jọ́ kan, àwọn bá actor kan bó ṣe múra nù fíìmù yẹn ní wòwò yẹn tó bọ́ tó gbọ́yànlẹ̀ tó sì dílẹ̀ làwọn ṣe rí lójú ayé. I was like, wọ́n ń try àti explain fún daddy pé daddy, nǹkan tó ní kó ṣe nínú movie ló ń ṣe.
Àbí?
Wọ́n ní èyí táwọn rí ní live yẹn jọ torí Ọlọ́run, sórí set ló wà nàbọ̀ act movie sórí mo ń wò báyìí ní ilé sọ nǹkan kan, cause kò síbì kan tí mo fẹ́ sọ mọ́.
Mo mọ nǹkan tí mò ń sọ. N tèmi ń sọ yé mi. N tí mò ń sọ yé mi. I will not allow her to go into such career. Ah, báwo mo ṣe máa ní kọ́ ọmọ lọ ṣe medicine tó máa sọ fún mi pé ó máa máa pọ̀fọ̀ kiri, ó máa máa jó làǹbàlàǹbà, ṣẹ́ṣẹ́ yẹn ni?
But wait, ó tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀, ó ti hàn mọ́ mi lẹ́nu. O ò lè gbà kó lóun fẹ́ ṣe entertainment, o ò lè gbà kó lóun fẹ́ ṣe theatre. Kí ni gbogbo yẹn? You see, nítorí ẹ̀ kó máa mójútó ni pé ibi tí ọkàn ọmọ bá wà, ibẹ̀ ló máa gbé focus ẹ̀ lé lórí. She is determined to do that, let her be. Ta ló detect fún wọn? Kò sí now. Eh? Let her be.
I will not allow it.
Why?
I have my reasons.
Okay.
If only you can listen to me.
I will.
Good. Sórí ọjà òkùnkùn níṣẹ́ tó ń ṣe yẹn. Ọjà òkùnkùn ni, kò sẹ́ni tó mọ ilẹ̀ tó máa mọ́ ń díẹ̀. Mi ò rí nǹkan kan, mi ò rí prospect pàápàá nílùú yìí. Ìlú yìí ò ń ṣe. Sórí ìlú yìí ni ẹnìkan á lu, ẹnìkan máa gbá ẹ̀ṣẹ́ nílùú òyìnbó tó máa wo náírà equivalent ẹ̀ tó máa ní 31 billion. Ìlú yìí náà ló ti máa rí ẹni tó gbá ẹ̀ṣẹ́ tó jẹ́ pé báńsà ló máa padà lọ ṣe lẹ́yìn olórin. Àti rí oríṣiríṣi wọn tó jẹ́ pé àwọn tó jọ bẹ̀rẹ̀, bóyá wọ́n ń kọrin, àwọn ń jó kiri ilé ìtafẹ́ tó ń kọ̀ọ̀fọ̀ káàkiri káàkiri. Àmọ́ àwọn tí wọ́n bẹ̀rẹ̀ tó jẹ́ pé bóyá ní 100, márùn-ún ló máa yọ jáde nínú wọn. Wọ́n lè kà wọ́n lẹ̀ bí omi. Iṣẹ́ tó jẹ́ pé you have to live on people before you can survive. Is that job? Is that a career? Is that a profession?
Ṣé
Mo dá mo ti gbọ́, I want to be referred to as Baba Doctor. Mo fẹ́ kọ́ máa pè mí ní Baba Doctor, and that is why I have chosen, tí mo ní lọ ṣe medicine.
Mo mọ̀ pé nǹkan kan wà tó ń hide fún mi and I will let it out.
Okay.
Òun wò ó sì pé okay, she is a scientist, kó tó bá lóun fẹ́ change center tó fẹ́ lọ máa read anything entertainment, á convert sí art, á lu ọdún kan.
Màá tún bẹ̀rẹ̀ sí sanwó yẹn náà.
Hey, I will pay. That's why Why?
Don't pay. Don't pay. Let me own up to my own responsibility. Jẹ́ kí n fúnra mi responsible fún yẹn.
Jẹ́ kó mọ̀ yìí ṣe nǹkan tó fẹ́. Jẹ́ kó mọ̀ ṣòro ọmọ yìí, ìwọ ló sọ pé òòrè èèyàn tọ́ ẹni. Èmi dẹ̀ ti ń ṣe ń sẹ Ọlọ́run gbèsè mi fún. Jẹ́ kí I will nurture her, let her be.
Sori. Ká ní mo rí èèyàn tọ́ mi ni. Bóyá ìbá dàbí lè though I give glory to God. Mo dẹ̀ ti tọ́ra mi nìyẹn.
Jẹ́ kí n mójútó ọmọ yìí.
Má bójútó. Ah, kí ló dé náà? Kí ni wàhálà ẹ̀ṣẹ̀ kọ̀ tó báyìí bẹ́ẹ̀ mi mo lọ́mọ mi? Mi ò kẹ̀ lálẹ́ ẹ lọ́wọ́ pé báyìí ni kò ṣe rin ìrìn ọmọ ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, if there is any other thing that you actually want to discuss, let's go ahead. Jẹ́ ká ṣe yẹn.
That's an insult.
Má bínú, má bínú, ṣùgbọ́n mi ò dẹ̀ rí yẹn bí ń sọ torí mi ò ń ṣẹgbẹ́ ẹ̀. Business ló pa wá pọ̀.
Ẹnì kò mọ̀ ọjọ́ kí máa ń jìnnà sónílù ni mo ṣe bẹ́ẹ̀ ládàá.
Bó ṣe mọ̀ pé nǹkan tí daddy sọ yẹn kò bad. Kí ni wọ́n tún sọ yìí?
Tá bá ní ká wò dáadáa, púpọ̀ náà àwọn fíìmù Yorùbá tó wà níta yìí kò fi bẹ́ẹ̀ pass message kankan.
Bó kò tí tó kí daddy flare up bẹ́ẹ̀ yẹn nà.
Ṣebí nǹkan tó rí ló jẹ́ kó máa act up. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tójú bá ti rí, ọkàn ò lè kúrò ń bẹ̀.
Mo wish kò jẹ́ wípé daddy mi ó jẹ́ daddy, kí daddy tiẹ̀ jẹ́ daddy mi, ah, inú mi á máa dùn ún. Ah. Bọ́ inú ti ń bí mi pẹ̀lú statement yẹn. Bọ́ kí ni problem ẹ lórí ọ̀rọ̀ tíátà iná? Ó látẹnumọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, mo dẹ̀ máa ń wọ̀nẹ́ wípé kò yé máa tẹnumọ́ ọ̀rọ̀ yìí. Ó mọ̀ pé nǹkan tó máa ń dájà lẹ́ lára èmi àti ẹni mi ò like ẹ̀.
So wá ó dẹ̀ ní sùúrù kí wá ó ṣàwọ̀ pé
Má bá mi sọ, má bá mi sọ, tá bá délé àmà yanjú ẹ̀.
My friend.
Mo ti mọ̀ pé mo like ẹ ló máa yẹ bá mi ṣàwọn mi like ẹ.
Má bínú, mi ní sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀.
Mo sì sí kan lánàá.
Ṣé orí jẹ́ ń sọ fún ẹ? Òun náà ṣáà ní tó ń ṣẹlẹ̀. Òun ṣe Kúnlé ló lọ bá ọmọbìnrin. Sórí gbogbo àwọn ọkùnrin tó máa ń rí tó máa ń ṣèranù kiri, kì í ṣe gbogbo wọn náà ló máa ń wù. Ìmí ìrún àwọn ọkùnrin tó ń rí yẹn, obìnrin ló máa tì wọ́n sí. So kò ń ṣe gbogbo ọkùnrin ni ò dáa, kò dẹ́ ń ṣe gbogbo obìnrin ni ò dáa. It's only we have more bad ones than good ones. That is just the fact. And
Mommy, I love your heart.
Ah, okay, no, nice.
Ìyá, mò ń pè ẹ́ látẹ̀kọ̀ náà.
Ẹ má bínú, ọkọ mi.
Kí ló dé?
Ẹ fíìmù tèmi àti ọmọ yín wò ni mò ń try láti analyze àwọn nǹkan kan fún bẹ́ẹ̀.
Which movie? Àwọn eré ṣáwọn eré pálapàla tí wọ́n ní kẹ́ yé wò nílé náà lẹ́yìn wò ní ojoojúmọ́ ẹ̀. I have told you severally, mi ì fẹ́ kẹ́ ẹ máa wo eré Yorùbá.
Ẹ bọ̀, ọkọ mi, jẹ́ kí n explain nǹkan kan. Sórí àwọn eré Yorùbá yìí, they are highly educating. Ó máa ń jẹ́ kéèyàn mọ so many things téèyàn ò mọ̀. That's why tí mo ṣe máa ń jókòó pé mo fẹ́ wo ibi tí gbogbo ẹ̀ ń lọ.
Ń bolo wa lọ? Kò ní mí ní ìsinmi. Àwọn ọmọ yẹn ò wọ́n ò sórí ìgbà ayé àwọn bàbá tí wọ́n mèrè ṣe yẹn, tó bá jẹ́ yẹn ní sin good. Wọ́n gbogbo nǹkan tó ń ṣe yẹn yamayama ni yamayama, máa rí hoho bọ́ra lẹ̀ ṣíra lẹ̀, gómìnrin máa pàgò wọn máa wọn ò ní wò tọ́, wọn ò ní jẹ́ tọ́. What kind of rubbish is that? Kí ni gbogbo yamayama yẹn?
Daddy, jẹ́ n ṣàlàyé. Sórí civilization ń wá by the day and àwọn èèyàn ń lọ by the trend of nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé. Kò mean pé wọ́n ń pàgòrè ní títì.
Ah, sori, I've met few of them. Àwọn obìnrin wọn, mo ti rí wọn ń tà rí tó jẹ́ pé ìwọ̀kuwọ̀ tán wọ̀ lórí tẹlifíṣàn yẹn náà, òun náà wọ̀ lójú ayé. So what are we saying?
It's true. You can see some of them dressing half nude. But upbringing, it has to do with their homes. Some of them are pastors' daughters. Some of them are medical doctors' daughters. Some of them are from a very, very responsible homes.
Ẹ̀kẹ́lẹ́ tó wá ń ṣe wọ́nranwọ́nran.
Ẹ ṣe mo kó ìka ò dọ́gba.
But mommy, daddy, mo meet actor kan. Ah.
Are you good? Are you okay? So, ńgbà tó wá meet ẹ̀kan, kí ló ṣẹlẹ̀? Go, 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 get away. Àwọn ọmọ yẹn ò lọ́rọ̀ gbọ́.
Ah.
Ọlọ́run, ìgbà wo la fẹ́ bọ́ọ̀nù gbogbo ilé?
Ti yé mi.
Ọmọ ìdá mọ̀ pé.
Ó yí pẹ́ múnú ẹ̀.
Sá.
Kí gbogbo ṣì. Kọ́mọ wọn ti múná lọ kó lọ kó lọ kó lọ kó gbé Musa kó.
Ó yá, lọ sọ fún Musa, lọ sọ fún kó change kínní kó.
Tún ka sókè lẹ́yìn. Àṣẹlẹ̀.
N tó ń wo ti pọ̀ ju, ìwọ ló mọ̀.
Ṣé wò rí nígbà tó ń.
Mi ò rí, wọn lọ pàkíyèsí mi sí.
Nínú mi pàkíyèsí ẹ̀ sí.
Musa.
Sir.
Mo ní kò yẹ sórí ẹ̀ yí ni.
Ẹ má bínú mà.
O tún kò sẹ́yìn.
Ah, sorry ma. Sorry ma. Sir, ìgbà tí mo dé tansin, mo rí i pé iná wà ní everywhere.
Oya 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 oya, má padà wá sọ fún mi.
Lọ́kọ̀ kó change line kó ṣì lọ, o tún kà sẹ́yìn. Kí ló ń wo bẹ̀? This is just a dirty thing.
Mọ́mí Dùnní. Mọ́mí Dùnní.
Mo ń gbọ́.
Mo ti ń fẹ́ di problem sí mi lọ́rùn.
Bí báwo?
Because mi ò rí nǹkan kan.
Praise God.
Ẹni kò mọ̀ ọjọ́ kí máa yé jìnnà sónílù ni mo ṣe bẹ́ẹ̀ lẹ́dàá mi sọ̀rọ̀ ìkọ̀kọ̀. Kóhun tó wù mí ní tèmi kò tẹ̀ mí lọ́wọ́. Ẹni àrí là ń mọ́ lójú. Ẹlẹ́dàá mi, ìwọ nìkan mo rí. Ni mo ṣe bá rí mi mú kọ́rọ̀ mi ṣe. Ìrẹ̀wé kì í dájọ́ ilé kò sùn sọ́nà. Ìràwé mi ti dájọ́ má jẹ́ sùn sọ́nà.
Hi, Daddy. I'm going back to school, sir.
Kí ló dé?
Daddy, ọ̀rẹ́ mi ló pè mí sí i. Ó ní a ní test láàárọ̀ ọ̀la. So mo ń wò pé kí n kúkú máa lọ by this time kí n lè study overnight.
Okay, I think that is understandable. All right, kò burú. Ọ̀dà, you can o lè máa lọ. Owó tó béèrè before you get to the campus, máa transfer sí orí account.
Oh, thank you, Daddy.
Yeah, bye bye.
I'll miss you.
Thank you.
Ẹbí tèmi rẹ̀ síwájú o. Kékeré ọ̀nà ń bọ̀.
Ọ̀rẹ́, Àìdè.
Àfà.
Káàbọ̀.
Báwo ni?
Báwo ni, báwo ni jẹun, ṣé kò wá stressful?
Adúpẹ́ lọ́wọ́.
Ó ti ẹ̀dá tó dé, mo ti fẹ́ pè é tẹ́lẹ̀.
Ìbẹ̀rẹ̀ tẹ́ẹ̀rí yẹn kì í máa ṣe oníṣẹ́.
Fún film production, wọ́n ní wọ́n bí production company wà in town nísìn. Wọ́n dẹ̀ lọ fẹ́ ṣe very big project. The thing go mad gan, go good movie
Ah, I go go.
Really?
I swear.
Ẹ má wọ̀ wọ́n ṣáà máa lọ sókè, mo fẹ́ gbà kọ́ lọ́dọ̀ pọ́tà yẹn. Tí bá dé màá máa jí all right there.
Professional. Oh, Wait, ọ̀rẹ́. Olúbàbí ọkọ ya o, Ṣàngó irúmọlẹ̀ àfẹlẹ̀jà, a ò rí ọmọ àràkìsókù balẹ̀ tó nílé wa, àfẹni tí ń gúnyán eérú o, àfẹni tí ń roka èèpẹ̀, àfẹni tó gòkè àrà.
Ìránṣẹ́ kìtà múná ní
I'm sorry. I'm sorry.
You serious?
Ọ̀nà ilé kòkó jù bẹ́ẹ̀ lọ.
So is that worse? You then go for it now, eh?
Ó jókòó síbí báyìí, ó ń ka ọkọ̀, mi ò mọ nǹkan tó tẹ̀ ń kà.
Babe, I can't do it alone. Àwọn parents mi ò support nǹkan tí mo choose. Acting is my life. Òun láyé mi, òun lọkàn mi wà, mi ò lè jẹun, mi ò lè sùn torí pé mo fẹ́ di actor.
I know, I understand, but I can't.
Your back, I have you. I got your back.
Just go for it, please.
I can't. My parents are not supporting me. So sọ fún mi báwo mo ṣe fẹ́ lọ ń pa ẹ̀ nígbà táwọn parents mi ò fọwọ́ sí.
No, just you have to just do it.
Ah, hey.
It's already too much. Orí nǹkan tó ń sọ ni.
I seriously, I'm not myself. Ah!
No, I know, I know. No, please.
Ah.
Please.
Ah.
No, you will do it. It's okay, you will. Don't cry. Don't cry, please. You'll be a good actress. Great one for that matter. Please.
I'm not happy.
No.
Yeah, that's all.
Style.
No, sir.
But wait, ó sọ fún wa pé o lè kọrin, o lè jó, o dẹ̀ lè act. So gbogbo nǹkan tó lè ṣe nìyẹn.
I still have more.
Let's have it now.
Okay.
Wá àwọn aráyé ilẹ̀ ẹ fi wọ́n lẹ̀. Títí máa sọ fún yín, ẹ má máa bá wọn fa ogun nǹkan tí ò lọ wọn náà nǹkan tó bọ́ wọn yẹn fà á sí ṣé ọpọlọ wọn yẹn gbé ogun kan tó fà kó sí.
Excuse me.
Hello.
It's okay. It's okay.
No.
You can go. We'll get back to you.
Well,
Two, I think two is Two is okay.
Two is better.
Next. Wait. Why tó ṣe ń jó báyìí?
No greetings.
No, ó ti kí wa níwọ̀nba tiẹ̀. Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí? Mọ́rẹ́nikẹ́.
Kí ló lè ṣe fún wa? O lè sọ Yorùbá, o lè sọ Hausa, Igbo àbọ̀. So give us something. That's it.
Ṣé sí à ṣé mi nìkan wà níbẹ̀ ni?
But ta ló ń bá sọ̀rọ̀?
Okay. Kò yé mi. In fact.
Like you the one tó ń gbé tó tún ń gbà, ta ló ń bá sọ̀rọ̀?
Just
Yeah.
Can I try something else?
Wo ẹgbàá lówó ìṣẹ̀lẹ̀ wa. Wo ẹ wo mi gbádùn gbogbo pàrọ̀ tó ń bá mi. Madam, madam, madam. You said your name is? Renike. Okay, we'll get back to you. Ó tún ṣe thank you. I don't have any stuff.
No, just give her one.
Okay. Your name?
Ọládùnní Agboola.
What can you do for us?
Mo lè heart, mo lè kọrin.
Okay, let's see.
Wá, kí ló ṣe tó lọ ṣe àmàmà tó lọ ṣe bí olórí burúkú? Pẹ̀lú ọlọ́yà ẹ̀ o. Nítorí ajábíà, ọ̀dọ́ Island wọlé dé òkè pòpò. Wá, kí ló ṣe? Ọmọ wa, wọ́n ti máa ń gún ẹ lọ́rùn wọ́n báyìí tó gbẹ́jẹ̀ wọlé sí brain. Ó máa bẹ́ẹ̀ ni. Wá, kí ló ṣe o?
Ah, mama,
Wá.
Cut, cut, enough, enough.
Enough.
This is getting.
If you act in it, okay. Relax.
Well,
can you try something else? Like, I can sing. Okay, sing for us.
Ẹyẹ àdàbà èyí fẹsẹ̀ kọ, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni èé máa ṣe tèmi yé. Ọ̀rọ̀ mi yóò ní báráyé nu, ìgbà ló nígbà lò láyé, kígbà tèmi sọ mí síre, ire ire.
Ọládùn.
What an excellent performance. It's okay.
You can go. We'll get back to you, okay?
Thank you.
You're welcome.
Try to follow it.
Next to.
Last person.
Your name?
Ayé tóbi títí ayé ọlọ́pìn. Àwòrán wọn kò gbọ́dọ̀ tẹ́ pàṣẹ oòrùn. Alágbẹ̀dẹ kan ò lè rọ gúdúgúdú. Ẹyẹ ń bẹ́yẹ ṣeré, ẹyẹ dúró. Bí ẹyẹ bá pẹ́ ẹyẹ lẹ́gbẹ̀ẹ́ kò léèwọ̀.
Àbọ̀wọ̀n àtọmọ
Àdùnní kọ́ ló ń sọ̀rọ̀ yìí.
Ìyá mi Àbẹ̀ní Ajímọ̀jẹ̀ tó lè
Ẹkúnlẹ̀kùn kò ṣí ẹkúnlẹ̀kùn bóyá àwọn ohun tí bí a wá ṣe.
Báyọ̀ ká má bọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Àwọn ìyá ẹ̀ báwo?
Kí n gba bí ìwọlé.
Ló ti láwọn ìyá ẹ̀ òṣòròǹgà.
Bẹ́yẹ bá pẹyẹ lẹ́gbẹ̀ẹ́ jẹ kò léèwọ̀. Ìyá mi Àbẹ̀ní agbájí má jẹun tó léegun. Eégún lẹ́mi ẹ̀dìdẹ́. Oh my goodness. Daddy, mommy, welcome.
Ṣé o fẹ́ gba àjẹ́ ni?
No, Daddy. Mo fíìmù Yorùbá kan ni wọ́n ń try àti rehearse ẹ̀ ni. In fact, mo act ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ni sá. Mo ń try àti rehearse ẹ̀, mo dẹ̀ act ẹ̀ dáadáa sá.
Are you alright? Tó ti bá fà ẹ̀yà mi tó wà yẹn. Ṣé o ní nǹkan tó ń ṣe ń sìn? Ẹ́ Doni, Can you please take your leave now?
Yes, Daddy. Thank you, sir.
Get away.
Thank you, sir.
Ọmọ ìbá tiẹ̀ máa wo fíìmù. Kò ní wo ilé tó wà educative, kó wo ilé tó ní í ṣe pẹ̀lú course tó ń ṣe ní school, kò ní wo yẹn. Kó mọ̀ nípa cadaver, kó mọ̀ nípa anatomy, kó mọ̀ nípa a lot of things that has to do and connect with medicine. Ṣé kí n sòtọ́ fún ẹ? Mi ò ní kó má ṣe ìfẹ́ inú ẹ o, bọ́ ẹ méjèèjì ni máa jọ lójú. Mo fẹ́ kí ẹ bá mi bẹ̀ Ọlọ́run, ọmọ kan ṣoṣo tí mo bí, obìnrin. Mo fẹ́ kí ẹ bá mi bẹ̀ Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀, òye ìmọ̀, kọ́lọ́run bá mi jogún ẹ̀ fún. Kẹ́dẹ̀ bá mi bẹ̀ Ọlọ́run pé kó má yẹ̀ ní ìlànà tí a fi sí.
Ẹ dákun bàbá, ọmọ tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí sáà lè rí i.
Ẹ Doni. Ó ń gan nìyẹn. Come, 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 come over.
Ẹ pẹ̀lẹ́.
Ọmọ náà rè.
Ẹ dákun, kí lorúkọ yín?
Ọládùnní lorúkọ.
Ọ̀làdùnní. Iléèwé ńkọ́?
Alihamdulilayi.
Kò dẹ̀ sí wàhálà.
Ọlọ́run jẹ́.
Kò sí wàhálà. Ah, alhamdulilayi, alhamdulilayi. Bàbá, sẹ́ẹ̀rí gbogbo nǹkan pátá.
You can go.
All right, thank you.
Ní fàdúà. Àfàsàìdì, gbogbo nǹkan ní ń fẹ́ àdúrà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dáa, kò dáa, àdúrà náà ni a máa ṣe.
Níbo ni ká ti bẹ̀rẹ̀?
Ibi tẹ́ bá ti ní ká ti bẹ̀rẹ̀ náà ni.
Mo ní màá fún ẹ, kò tí ì sílẹ̀ ni, ṣó fẹ́ kí n lọ jalè ni?
Rárá sá o, mi ò ní kẹ́ lọ jalè. But Daddy, you know this money is very important to me. Please do something.
No.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn o, bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn o. Ẹ mo dẹ̀ sọ fún yín o, mo ní kẹ́ jẹ́ kí n ṣe part time, kí mi náà lè wáṣẹ́ kékeré kan ṣe kí n lè fi support yín.
No, I told you I don't want that. Mo fẹ́ kó concentrate yẹn sìn. Mo bí ẹ léèrè pé kí ló wù ẹ́, ó sọ nǹkan tó wù ẹ́ fún mi, mo dẹ̀ support ẹ. All I want from you is come out with the best grade. That's all I want. Títí ìrọ̀lẹ́ màá fún ẹ lówó yẹn. Yeah.
Oh, thank you, Daddy. Thank you so much.
Ọlọ́run á wà pẹ̀lú.
You're the best.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Thank you, sir.
Olóde òní o ire.
Olóde ire àgọ́ olóde àgọ́yà ó káwá ròde lò kàròdé lò kóde yẹ wá o ọtúndé wò wá pariwo dé ariwo ọdẹ ẹgbẹ́ wa lárugẹ ẹgbẹ́ náà wá wẹ̀sẹ̀ àwọn ọmọ oníjó oníjó ló gbàjó lóde tòde àgọ́ olóde.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ha, kí ló dé? Ẹ ń jó, ìwọ sì lejú bí ẹni tí wọ́n so pa. Kí ló ṣẹlẹ̀ gangan? Ìwọ náà ọ̀rẹ́ rìn, kò sí nǹkan kan, kò sí pé inú rẹ̀ ń dùn gan. Ṣé òun jó bí ẹni tára ń ni ni? Ẹnìkan nínú yín, ẹnìkan ṣoṣo nínú yín nìkan ló jó tó rẹ́rìn-ín. Ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé kíní ìrọ̀ mi lọ́rùn mo mọ̀ ọ́n ṣe gangan ni. Nígbà bá lo òde tẹ́ bẹ̀rẹ̀ sí lejú tẹ́ ń jó, sáwọn èèyàn náà ń lo òní. Tábàlù tó bẹ̀rẹ̀ orin padà nísìn, mo fẹ́ rí ẹ̀rín lẹ́nu yín kẹ́ rẹ́rìn bí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà láti gbà. Só ti yé yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ tá láti bá dún sórí aago yín gbàngbàngbà, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣé máa ń gẹ yín, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ rẹ́rìn lẹ́nu yín bó ṣe jẹ́nu. Olóde òní o ire.
Olóde ire àgọ́ olóde àgọ́yà ó káwá ròde lò kàròdé lò kó lè yẹ wá o ẹbí. Ẹgbẹ́ wọn lárugẹ, ẹgbẹ́ lọ́wọ́ ẹsẹ̀ àwọn ọmọ oníjó, oníjó ló bá olóde àgọ́ olóde. Àgọ́ olóde. Àgọ́ olóde. Àgọ́ olóde. Àgọ́ olóde. Àgọ́ olóde. Àgọ́ olóde.
Orí ẹ ti burú dànù ni. Tọwọ́ tó lè ti sí èrè ni. Ọpọlọ ẹ ti lọ o. Tó mọ̀ pé tí ẹ bá ti Tí mo bá ti repeat orin bẹ́ẹ̀ yẹn, ó ti ní í ṣe pẹ̀lú ijó gidi nu, ó gbọ́dọ̀ tara mọ́lù gidi ni. Ó sì dúró sójú kan náà, ó sì ṣe bí wèrè.
Mo ń tẹ́ra mọ́, mò ń lù.
Rádaràda òsì elétè bí awọ tí wọ́n fi ṣe lù tí wọ́n jẹ́ kù. Ìwọ tó ń ṣe ha, mọ̀ bọ́ta, mọ̀ bọ́ta, sírì yóò tù ní ìsìn, mọ̀ bọ̀ ìwọ. Ẹ̀yọ́ yẹn lọ jókòó, ìwọ mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, ìwọ náà bọ̀ síbí, bọ̀ síbí. Iṣẹ́ tẹ́ fẹ́ ṣe fún mi ní ìsìn freestyle ni ìdílé fi jó.
Kò sí tó burú ọ̀gá, nígbà tẹ́ ti nídìí ni wọ́n fi jó. Ẹ jẹ́ kèmí mọ ọ̀dọ́ tèmi kí n bá yín pe àlìfá wá.
Kí ni máa ń sí ọ náà? Kí ni máa ń sí ọ? Kí ló sí ọ gangan náà? Bí má lẹ́bìdì jó, ṣé ìwọ ò nídìí rárá ni? Kò tó ti wọn.
Sásá straight lèmi rè.
Sásá straight, sásá straight. Tó ṣe máa lọ ra bọ́ǹbọ̀n, kó ra bọ́ǹbọ̀n mẹ́ta kó kàn pọ̀ kó lè tó ti wọn. Ẹ jídìí jọ, ta nídìí òfò. Mọ́lẹ́jọ́ lórí àgọ́lọ́ àgọ́lọ́ gbà mí láyè mọ́lẹ́jọ́ lórí.
Mo lẹ́jọ́ lórí aago
Àgọ́lọ́ gbà mí láyè. Mọ́lẹ́jọ́ lórí àgọ́lọ́ àgọ́lọ́ gbà mí láyè mọ́lẹ́jọ́ lórí.
Mo lẹ́jọ́ lórí aago láyé tó yọ pé.
Ló gbà mí. Mọ́lẹ́jọ́ lórí àgọ́lọ́ àgọ́lọ́ gbà mí láyè mọ́lẹ́jọ́
Mo lẹ́jọ́ lórí
lórí àgọ́lọ́ àgọ́lọ́.
aago láyé.
Ó tó, ó tó, ó tó, ó tó. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ò ní ọpọlọ rárá ni. Ọpọlọ ẹ ti kú, ọpọlọ ẹ kú jù. Mo ṣe ń wọ yìí, tó bá lo 20 years lẹ́nu sẹ́yìn, ìròpọ̀ lè lókọ. Ah, kí ló dé? Ẹ fìgbà kankan serious ní láyé yín. Tó bá yẹ pé ẹ gbọ̀ndí dáadáa, tẹ́ ẹ rẹ́rìn, tẹ́ ẹ gbọ̀ndí, ẹni tí ẹ fowó ránṣẹ́ tàbí tẹ́ ẹ rán báǹkì pé kó lọ báwọn fi ATM gbowó wá, yóò ń dán fún yín, yóò ti gbàgbé.
Ẹ mọ̀ bínú ọ̀gá, ẹ jẹ́ sáré fàyà.
Ọ̀yà, ọ̀yà, mo ṣe ń wọ yìí, bí mo ṣe ń wọ yìí, mo ti rí pé kéèyàn bọ̀ wí látò ní dọ́là ò lè gbọ́. Ọ̀yà, lọ kẹ́rù ẹ̀, lọ kó lọ kẹ́rù ẹ̀, kó gbalẹ̀ yín lọ, gbalẹ̀ yín lọ.
Ẹ dákun, ẹ mọ̀ bínú, ẹni wá kí yín lòní fi dá lóore gbé yín lọ.
Irú àwọn ọmọ tiẹ̀ pọ́n lé ọ̀dọ̀ mi débi téèyàn kó fi ká já lóore kọ́ ọmọ tèmi lọ.
Ẹ má bínú ọ̀gá.
Má tọ́ yẹ pé bẹ́ẹ̀ bá dé, bàbá wà rí àṣà báyìí, ọ̀tọ̀ ní tẹ́ẹ̀mọ̀ wò. Bàbá sì lọ lókẹ́sàn náà, ọ̀tọ̀ ní tẹ́ẹ̀mọ̀ rí, àwọn star lẹ́ẹ̀mọ̀ lé kiri.
Ẹ wo ń gbẹ yín náà, ẹ bá ń bẹ̀ wọ́n tẹ́ ń wọ́n. Ẹ bá ń bẹ̀ wọ́n.
Ah, èèyàn mọ̀ torí wọn gbàwẹ̀, wọ́n mọ̀ jọ̀sán. Ìjó ilé nísìn. Ẹ̀dùn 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 ẹ̀dùn. Ọmọ yìí ẹ ti sọ mí dáwó ni. Ṣé mo sọ pé mo sáwó ni? Èmi lẹ́ ń fẹ́ bù rẹ bẹ́ẹ̀. Bakery wo náà ti ṣe bù rẹ? Ọ̀dà, mo ti gbọ́ ti. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Ẹ̀yin èwo lè tó ń lẹ̀ mọ́ póòlù lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn? Bọ́ síbí! Mọ́ bọ́ńtà. Bọ́ kí wọn náà bọ́ta, bọ́ta, bọ́ta. Mọ́ tán bá kiri. Wọ́n má sì kó òǹbíra dáadáa, ìrìn òsì ni wọ́n mọ̀ rìn. Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Wọ́rọ̀ lẹ́jọ́ fún mi o. Ẹ pé láyé Olúgbọ́n mo dábòrùn méje.
Ẹ ò máa fòjé torí láyé Àrẹ̀sà mo dábòrò mẹ́fà ẹ ò máa.
Láyé ìfẹ́ yìí mo ra kókó
Ayé mo ra kókò, mo ra rán, mo ra sán bàbá sọ àfọlẹ́ tó lè pé ilẹ̀ yìí ọdún àfọlẹ́ ìsìnwó jòyè. Àfọlẹ́ ayé Olúgbọ́ mo dábòrò ẹ ò máa.
méje. Láyé Àrẹ̀sà mo dábòrùn mẹ́fà
Ẹ ò máa fòjé doyin.
Láyé ìfẹ́ yìí
Mo ra kókò, mo ra rán, mo ra sányán bàbá sọ àfọ̀.
ọ̀lẹ́.
Tó lè pé ilẹ̀ yìí yóò dùn àfọlẹ́ yóò dùn àfọlẹ́.
Aláyé Olúgbọ́n.
Mo dábòrò méje ẹ ò máa fò. Ayé Àrẹ̀sà
Mo dábòrùn.
ẹ ò máa fò. Ayé Ìsẹ̀yìn mo ra kókò, mo ra rán, mo ra sán. Àfọ̀lẹ́ tó lè pé ilẹ̀ yìí yóò dùn.
Ọ̀tọ̀ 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 ọ̀tọ̀. Sẹ́rí ayé yín lóde. Sẹ́rí ayé yín lóde. Sẹ́rí pé dáadáa lẹ́ ń ṣe. Àní tẹ́ bá ti kú òní rí àṣà. Kàkà kẹ́ ẹ lọ lé níta bá kọ yín, kẹ́ ẹ lọ ra mírọ̀ tó bá tóbi báyìí. Mo sọ fún yín àbí n sọ fún yín jọ́ tẹ́ kọ́kọ́ wá ni. Mo ní kẹ́ ẹ ra mírọ̀, òun lẹ́nì kejì ẹ, òun ni tíṣà ẹ tí ọmọ kọ ní nítorí bá ṣe. Ẹ ó yá, Ẹ lọ jókòó, lọ jókòó, lọ jókòó. Ìwọ ọmọ, ìwọ sì dúró tiẹ̀, ó sì dá mi lára yá lẹ́ẹ̀kan sí. Ó yá, ó yá, ẹ mọ̀ pé ẹ wá wẹsẹ̀ ẹ jó, ẹ wá wẹsẹ̀ ẹ jó, ẹ̀yin tẹ́hùn tó bàṣubàṣu, ẹ wá wẹsẹ̀ ẹ jó.
Okú padà tẹ́ni olórí sún sẹ́yìn bí ìtọ̀ ọjà ẹ̀dẹ́, òkú padà tẹ́ni.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ ma. Yes ma. Yes ma.
Ẹ á kúkú sédé bíi èrè, àní ṣe lásán.
Àmín ma. Àmín.
Ẹ àmọ́ ojú tiyín ó níw sẹ́yìn ṣẹ̀ṣẹ̀ dé àyín ni.
Mo ṣẹ̀dé bíbá yìí ni ọ ìgbà wo lẹ́yìn ti débí?
Ah, it's a long story. Àtẹ̀mí longing gan, ó longing. Ẹ̀ àmọ́ ṣáájú ẹ̀yìn ní ṣókí, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn sórí gbogbo àtàmọ́ àtàmọ́ èyí tí kọ̀ǹpó ń sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ìwúrí tí ń sọ fún ọ tí ń jẹ́ kórí tiẹ̀ náà mọ̀ swallow kó mọ̀ wú sùkẹ́ irọ́ ni o.
Ẹ jọ kí n lè rí o.
Ẹ̀tàn ni.
Ẹ̀tàn báwo?
Wò ó, sórí torí pé wọ́n rí pé ṣẹ̀ṣẹ̀ dé ni ọ́, fresh soul ni ọ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀ dáàrin wa, gbogbo ohun tó sì ń ṣe òun èmi kò wo sàkún mọ̀ pé tó bá gbé súnmọ́ ọmọ ìwọ́n kò bọ́ gẹ̀dẹ̀ rẹ jẹ nítorí tó bá ti jẹ́ báyìí tó jẹ́ èpo ẹnu lọ́ba tọ́nù kẹ́ ẹ mọ́ pàdé mọ́ náà fi ọ̀sẹ̀ wọ́n á wò pé ọmọ ló sì ní fanimorous spirit ẹ pé o àtàsí mọ́ gbogbo wa.
Ẹ́ ó ti yé mi.
Kí ni mo fi wá ní tí n bá ṣe tó kí n wá sọ fún ọ kọ́ ọmọ tó ń ṣe mọ́ ṣe wọn ìwọ lọ́mọ tó fẹ́ ṣe wọ́n fẹ́ gbọ́ ọmọ sọ pé àwọn jẹ́ ń pọ̀ sí ọlá irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ tó ti gbọ́. Kò jẹ́ bó ṣe jẹ́, á tún mọ́ pàdé lórí ètò Kúdí bó bá rí bákan náà igbó ló ń lọlé.
Ẹ ṣé o, mo mọ̀ lóore o.
Hello? Hello, Dùnní. Báwo ni? Bó ló wà yìí?
Mo ṣẹ̀ ṣetán lecture room ni mo ń lọ lé báyìí.
Ariwo pọ̀ ń bẹ̀ yẹn. Oh, ah, okay o. Báwo ni lecture?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Daddy. Ṣàlàáfíà lẹ́yìn náà wà.
Yeah. Ó dáa. Okay, kò burú. Ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé gan sir. All right sir, thank you daddy.
All right, love you dear. Bye.
Wọ́n máa padà bójú ẹ̀ jẹ́ ni. Àwọn tí ò yẹ kó pọ́nlé ló ń pọ́nlé.
Ẹ tèmi mà kúkú yé mi.
Tí ẹ wo ló yí ẹ, nǹkan tó bá yí ẹ jẹ́ kó yé mi náà nà. Ṣé o mọ̀ pé mo pupa jù ẹ lọ? Èmi ò wá lè jẹ́ kórùn bá mi láwọ̀ jẹ́ o. Ó yà pé báyìí, níbo ló ti dé báyìí? Pé kó wá bá ẹ ní pé ká máa lọlé o. Ní sùúrù ló kàn ń parọ́, ó ń bí mi inú. Ẹ wọ́n wẹ̀rẹ̀ à yá máa lọlé mi pẹ̀ mí. Ó èmi ò ráyè wọ ẹ ní ìjà yà. Ó yà pé ní kó wá bá ẹ ní nà. 5 minutes, lẹ́yìn 5 minutes, màá fi ẹ́ lẹ́ ń bí ni o. 1, 2, 3, 4, 5.
Dùnní.
Yeah! Daddy! Ah, mo gbé! Ayé mi ti bàjẹ́ o. Ah, mo kú o. Daddy! Hey! Ah, ayé mi ti bàjẹ́ o.
Tóní, ṣé òótọ́ ni nǹkan tí bàbá ẹ̀ sọ? Ẹ́ òótọ́ ni bàbá ẹ̀ sọ.
Dùnní.
Yes, Daddy.
Mo náwó mi lé ẹ lórí wípé kó lọ sí school kó lè ṣoríire. Ó yà kúrò ńbẹ̀, ó lọ ń ṣe tíátà rí. Ṣé mo pè ẹ́ àbí mi ò pè ẹ́?
Ẹ pè mí sá.
Ẹ̀ẹ́n, bàbá ẹ̀ pè ẹ́. Ah!
Níbo ló sọ fún mi kó wà?
I told you I'm in school.
Ẹ̀ẹ́n, ah! Níwọ̀n tí bàbá ẹ̀ ti fi ẹ̀yàn bọ̀ kákàkiri tó sọ fún mi pé Tó bá fi máa ṣe tán báyìí pé brand new car ló ń fẹ́ gbé fún ẹ, ó mú fọmọ ohun tó máa jẹ́ dókítà tó máa máa gbọ̀kadà kiri. Mo máa pa mí o.
I need to confess. Mommy, ṣẹ́rí medicine tẹ́ni kí n rí díẹ̀. Ọpọlọ mi ò gbé.
Yé!
Mo ti cross sí theatre.
Ẹ ṣèbí dókítà ni ẹ, tíátà náà ló máa máa wà abẹ náà ni àbò o cross sí ẹnu mọ́tò àbí kí ni?
No, mommy.
Dádì ẹ̀ rí ẹ ńgbà tó ń lọ sí tíátà, ó lọ cross títì.
No. Mo cross sí theatre art. Ah! Yeah, mommy, I'm sorry.
Yé yé, ọmọ ìbá tèmi jẹ́ nínú ilé yìí. Ọmọ táwọn wò lójú tí bàbá ẹ̀ sọ fún mi pé tó bá ṣe ń ṣe tán báyìí, brand new car ló ń lọ́ra fún ẹ, kó wò fẹ́ dókítà tó máa máa gun ọ̀kadà lọ sí hospital. Ó ti pa mí. Ah! Ẹlẹ́dàá mi ò yé, ọmọ yìí ti pa mí. Ọmọ yìí pa mí o.
Àdùnní cross in theatre art. Fẹ́ lọ máa jó kiri. A máa pọ̀ fún ọ.
Tó pa ní ayé ayé mi.
Mom, mom, mom.
Dádì, gbogbo fún mi má ba tèmi jẹ́jọ́. Fi mí lẹ̀, fi mí lẹ̀.
Kò sí rí àṣà púpọ̀ lónìí. Mo kàn ní kí kásáré kọ́ra wa lórin ni torí ọjọ́ iwájú. Wọ́n gbé wa ni, inspiration ló gbé wa. Ẹ sì mọ̀ pé tí inspiration bá ti gbé nǹkan wá báwọn, tí n bá tètè gbé jùlẹ̀ fún yín, ó tún lè fẹ́ lọ padà.
Bẹ́ẹ̀ni.
A lè rẹ́ni tó lè dá orin kan nù yín.
Ah, mo lè kọ́.
Kúdí mò ń gbọ́.
Ṣàngó má gbà o, Àyìnlá má gbà o.
Àyìnlá kọ́, Barrister ni, àbí kíkọ́ ní tí ń gbà. Ṣé kí ló jọ mọ́ Àyìnlá nínú gbogbo tí mo kọ yìí nínú orin Ṣàngó? Ṣé wọ́n ti ń sọ Àyìnlá nígbà tí Ṣàngó wà láyé ni?
Bẹ́ẹ̀ ṣe kọ́ ni.
Mo mọ̀ á kankan o. Kò tún sẹ́ni ẹlòmíì tó tún lè dakọ̀ mọ́nu yìí.
Sí èsì Àyìnlá lẹ pè ní.
Àyìnlá kọ́, Sàláwà Àbẹ̀ní mo pè. Mo ní Ṣàngó mà gbà ó, Àyìnlá mà gbà ó, ẹ ní pé Ṣàngó gbà kó ní abẹ́bọ̀ lọ. Só ti yé wa báwọn? Ẹ mo ní sọ fún yín pé a ní rí àṣà lọ yín ọ̀túnla. Kí ló múná dé? Kí ló múná wá?
Ẹ̀bùn àmúyá béèrè kọ̀ọ̀kan sọ.
Kí ló múná wá nísìn? À ń ké o, à ń ké o. Kí ló fẹ́ fa jubilation wèrè? Wípé kò sí rí àṣà lọ́tún láàyùn, èyí ló ayẹ kẹ́ mọ́ gẹ̀yìn, kẹ́ mọ́ jó, kẹ́ mọ́ gbàlù sí. Bí ọ̀bá sí rí àṣà lọ́tún la, ọjọ́ 4 rí àṣà bẹ̀rẹ̀ ńgbà náà o. Ṣe rí mò ń lọ location o.
Ọ̀gá, mú wa lọ o.
Musiliu ni.
Dá sọ fún Jó.
Tẹ bá mú wa lọ náà la máa mọ nǹkan tó ń ṣe lọ́hùn-ún.
Ẹ̀kọ́ gbogbo tẹ́ bá fẹ́ kọ́ rí àṣà, ọgbọ́n olè òsì, ọgbọ́n olè dìndìnrìn. Bó ṣe wà ń, àmọ́ kí ló ṣẹlẹ̀? Ó ti ẹ̀dà bẹ́ẹ̀. Ọ̀dà bẹ́ẹ̀ tílẹ̀ bá wá sùn lálẹ́ mo ló sùn. Sẹ́rí gbogbo ọmọ gúrùpù láyé tó bá ti gbọ́ngbọ́n ọ̀gá ẹ̀jẹ̀ ń ṣe PA yín, tó jẹ́ obìnrin tó sọ pé ọ̀gá ẹ̀jẹ̀ ń ṣe PA yín, ó ti mọ̀ pé oníṣekúṣe tó fẹ́ ṣe pẹ̀lú ọ̀gá ni. Oníṣekúṣe tó fẹ́ ṣe pẹ̀lú ọ̀gá. Bóun lobìnrin ó ṣe máa ṣe PA ọkùnrin?
Àbí?
Èmi ò ṣerú ẹ̀. Èmi ò ṣerú ẹ̀. Ní tí mo mọ̀ ni pé tó bá tó àsìkò tiyín tó yẹ kí wọ́n kì yín, wọ́n kì yín, kò tí kàn yín ni. Sẹ́rí tó bá wá dé location o, a lè sọ wọ́n lè ní àwọn fẹ́ ká abáwọn ká àwọn ọmọọṣẹ́ wa wá o. Mo lè pelé pé ẹ dákun, ẹ fún mi léèyàn márùn-ún, ẹ jẹ́ wọ́n wá bá mi.
Ẹ dáalé seniority láì tó ẹ̀hìn èmi ní kọ̀ọ̀kan lọ àti pé èmi mọ̀mọ́ á sì jù.
Ẹ dákun, nígbò ní ìwọ ni seniority o, ìwọ ni kí wọ́n kọ́kọ́ mú lọ, kí ló lè dá sí o?
Ah!
N sọ fún mi.
Kọ̀ǹpó bí mo ṣe wà yìí, kò sí nǹkan tí mọ̀ á sí. Ah! Sẹ́ni tó bá jẹ́ tọmọ ọ̀dọ̀ ní ká mọ̀ kúlẹ̀ sòsòsò mo mọ̀ yún sí. Tó bá wá jẹ́ ti oúnjẹ, ah, mọ́ra bọ́ mò ń jẹ yátì. Tó bá wá jẹ́ ti olétè ní àgà kan wá gbọ́kùnrin tó dáa fún ẹ̀ ká gbé sí mi iwájú. Ìmọ̀ ńlá ọ̀nà.
Gbẹ́nu ìwé sọ́hun, gbẹ́nu òsì sọ́hun, mọ́ la mọ̀ lábà ni. Aṣẹ́wó òsì. Ọjọ́ tó bá gbẹ́kùnrin tó dá síwájú òun, wọ́n mọ̀ la ni, wọ́n mọ̀ la, mọ̀ la. Kọ́ mọ̀ la, alákòóbá òsì.
Ẹ má bínú.
Ẹ ń bá tiẹ̀ ti rí ọmọ kó lè ṣe wèrè torí ó jọ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀.
Ó gbọ́dọ̀ ya wèrè olódìdí.
Sọ̀rọ̀ mi yé yín láti ṣe lọ báyìí tẹ́mi bá ti wá bọ́ọ̀dì sí location, ẹni tí ó mọ̀ ṣe alákòóso rìhásà wa nísìn nísìn báyìí, ọ̀gá yín ni o, jẹ́gí jèèyàn oní ọmọ lídìí rìhásà lọ.
Ṣé ti gbọ́? Ṣé ní àsìkò tèmi? Ẹ tẹ. Kò sẹ́ni tó ní tẹnu yín. Ṣé ẹ jẹ́ kí n sọ fún.
Ẹ Sani Abacha, ẹ wá. Èyí tí ìyá ń dòfà wọn lé yín lọ́wọ́. Ṣebí mo sì ń sọ ni láàránjú ẹ̀rànjú ẹ̀rànjú, kí ló dé? Kò tí kàn yín, àìjọ kàn yín, tó bá kàn yín wọ́n kì yín o. Ẹ dákun, jẹ́ kí jèèyàn ó mọ̀ mọ̀ dúró báyìí ni àbí bí ipò rẹ̀ sí?
Bọ́lá ń ṣe dá mi.
Bọ́lá ń ṣe dá ọ̀rẹ́. Ẹ pákún wò, ẹ pákún. Ẹ mọ̀ bí oúnjẹ tẹ́ ẹ jẹ dànù. Ó torí yóò ní í lára, yóò ní í lára. Ọ̀gá yín rè jẹ́ kí jẹyàn tí ó mọ kọ̀ǹtúrò yín bí mi ò bá sí ní ilé, ẹ lè jókòó padà ń tiyín, ẹ jókòó padà ń tiyín, yóò kàn yín, wọ́n sì kì yín, kò tí kàn yín ni, ẹ jókòó. Lẹ́yìn jẹ́gíjẹyàn, Kúdí, Kúdí, etí Kúdí bá bá yín sọ yín ni ó ṣe catwalk.
Ah, wọ́n ti mọ̀ mí bí ẹni mo owó tẹ́lẹ̀.
Mo kàn ń jẹ́ kó kí wọ́n mọ̀ pé senior yín rè. Tí ó bá ti sí jẹ́gíjẹyàn lára ń dì, torí mo mọ̀ pé ìmọ̀ jẹ́ ń kiri ní bíi ẹni tí wọ́n ṣépè fún, ó lè jẹun lọ ọ̀nà ibìkan, ẹni tí ọmọ tún lédi rìhásà rèé. Ṣe rí àwọn ìkìlọ̀ pàtàkì rèé? Rìhásà mi mọ̀ ń bẹ̀rẹ̀ láago 6. Aago mélòó rìhásà ń parí?
Mẹ́sàn-án.
Aago mélòó ní ń parí?
Mẹ́sàn-án.
Bàbá wa pẹ́ jù, aago mélòó?
9:30.
Aago 9:30. Ẹ dákun, jẹ́gíjì èèyàn lè sọ pé rìhásà wà níbì kan kó jẹ́ night rìhásà. Èmi ò ṣe night rìhásà o. Ó lè lẹ́gbẹ̀ẹ́ lé àwọn night rìhásà kan, wọ́n fẹ́ kẹ́ bá wọn ṣeré kan, ẹ mọ̀ débẹ̀ o. Gbogbo rìhásà tẹ́ bá ṣe, ẹ mọ̀ jẹ́ kọjá rìhásà ọ̀dọ̀ mi o. Ẹ ní sorí burúkú o, ẹ ní fi kíní jóná o.
Àmì o.
Ṣé mọ̀ pé èmi ò sí nílé mọ́nu, ojú mi ò sì tẹ́yìn o.
Ojú mi ò tẹ́yìn mọ́, ọmọ mi jẹ́jẹ́. Ìgbéyàwó.
Ẹ bá gbé láti fi ìgbéyàwó.
Ìgbéyàwó. Ìgbéyàwó. Ìgbéyàwó. Ojú wa ò tẹ́yìn mọ́, ọ̀gá wa jẹ́jẹ́. Ìgbéyàwó.
Ẹgbẹ́ nu wẹ̀rẹ̀ dasọ̀hún, ẹgbẹ́ nu olórí bú dasọ̀hún. Wọ́n bá wọn wí, wọ́n yìí tún fi mí kọrin. Ṣé stúdíò lẹ́wà ni? Tẹ́ ẹ̀ mójú tẹ́ ẹ̀ mọ́ra bí oníkiní ńlá. Rubbish. Alubarika kakos.
Achievement.
Alubarika.
Achievement.
Alubarika.
Achievement.
Achievement.
Forever.
Achievement.
Forever.
Achievement.
Forever.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá ń lọ lé ẹ yàrá ogun, ara yín ò yá, ẹ síìkì gan o. Ẹ síìkì gan o. Èmi ti lọ location.
Ọwọ́ tán báyìí. Ṣé wá rí? Kíta ní dìde bí bá sàn lára. Wọ́n rò pé ó gba abẹ́rẹ́ ẹsẹ̀ wórúgbó wèrè bí kankan dáyé bá. Olùsí orí bí ọ̀pọ̀ látẹ̀mẹ̀ rẹ̀. Ẹ wo bí o.
Ìyá ẹ̀ mà kú ìkẹ́. Bàbá ẹ̀ mà kú ìgẹ̀ o. Ẹ kú kíkẹ́ tẹ́kẹ́ mi. Ẹ kú gígẹ̀ tẹ́gẹ̀ mi. Bàbá dọ̀kọ̀ ọ̀dọ̀kọ̀ tí ń bẹ láàrin ìlú. Ará iwájú ò gbọ́dọ̀ bù mú. Èrò ẹ̀yìn ò gbọ́dọ̀ bù ẹ̀. Èmi àdùn ní mọ́dẹ́bẹ̀ mo bù bọ́jú. Lójú mi bá dojú oge. Ìdí mi dìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ nídìí èmi nìkan ṣoṣo. Bó bá jọ bí irọ́, ẹ̀ka tún lábẹ́ aṣọ. Mi màmá ọmọ ṣe pálápàá tó ní ìmọ̀pọ̀ òun mọ́lẹ́. Mi màmá ṣe fún ìyá mi tó ní kẹ́rù mi kí n gbalẹ̀ ọkọ lọ. Daddy,
Ẹkún ìyàwó ló ń pè nǹkan tí mo ṣe ń sìn. Did I try?
You are a fool. You are mad. Orí ẹ ti dàrú. And you still have the guts láti bí mi wípé daddy ṣó ṣe dáadáa. Ta ló nà ẹ́ tó fi ń sunkún náà? Tell me.
Ẹkún ìyàwó.
Ta ló? Look, Tony, I sent you to school.
Sir.
Mo rán ẹ lọ sí ilé ìwé university at that, pé kò lọ study medicine, ó ń sunkún kiri. Ìgbà tó mọ̀ ẹgbẹ́ ẹkún ló máa sun, ó ṣe jẹ́ kí n mú ẹ lọ sọ́dọ̀ fọyọ́mù kẹrù ògbẹ́kọ̀ instead mo fi lọ san owó sí yunifásitì. Ó ṣe gbàbẹ lọ. Wọ́n á sọ fún mi pé wọ́n ń sunkún ìyàwó. Tell me, where did you get all the ìlẹ̀kẹ̀ tó lọ tó mọ́ ìdí ìlẹ̀kẹ̀ 16, ìwọ nìkan ṣo, 16 nídìí ìwọ nìkan ṣoṣo? And you have the gut to be saying that. Let me tell you, I repeat.
Yes, sir.
Doni, this will be the last time. Tí o bá wá wọ̀rọ̀kọ̀ ṣàdá, stop deviate from this ugly situation. Eh? Kó ẹrù ẹ kó kúrò nílé.
But Daddy.
Wọ́n á sọ fún mi pé wọ́n ń sunkún ìyàwó. Tell me, where did you get all the ìlẹ̀kẹ̀ tó lọ tó mọ́ ìdí ìlẹ̀kẹ̀ 16, ìwọ nìkan ṣo, 16 nídìí ìwọ nìkan ṣoṣo? And you have the gut to be saying that. Let me tell you, I repeat.
Yes, sir.
Doni, this will be the last time. Tí o bá wá wọ̀rọ̀kọ̀ ṣàdá, stop deviate from this ugly situation. Eh? Kó ẹrù ẹ kó kúrò nílé.
But Daddy. Oh God.
Níbo ló wà?
Ẹ rà sà.
Kí i dáa. Ok, má pè padà.
Ẹ jọ̀ọ́ sá, ṣé mo bá Dọlápọ̀ nílé?
Ó bá ní.
Hey, thank you, sir. Oh.
What is this, sir?
All right. Daddy ẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà, sir.
All right, guys, enjoy yourself.
Okay, sir. Bye bye, Daddy.
Take care,
Bye.
Ṣe bíbà tó pè mí, mo ṣáà ní kó máa bọ̀, jẹ́ kí wọn náà ti mọ̀ pọ́n máa wà nílẹ̀.
Ọlọ́run yọ mí pé mi kẹ́rù wọlé.
Ibo ló wá gbẹ́rù sí?
Security post mo gbẹ́rù sí.
Ọlọ́run máa yẹ tó bá yẹ pé ó gbé wọlé bí daddy ṣe wà nílé níbẹ̀ ló ṣe máa gbé padà lọ sílé yín.
Ah, kúrò lọ ẹ ọ̀rẹ́ mi àǹfà.
A máa lọ gbé wọlé náà ni.
Gẹ́gẹ́ bí kọ̀ǹpó ṣe mọ́ sọ fún wa, kọ̀ǹpó ní kára jígí ilé mírọ̀ tọ́bọ̀ ọ̀dọ́gba.
Ṣé rí gbogbo nǹkan táwọn ṣe yìí náà, gbogbo ẹni Ọlọ́run ṣàánú
Tó o bá fẹ́ has ó dùn ó báyìí, ó mọ̀ sọ́n tó o bá fẹ́ sọ mọ̀ ríra rẹ ni.
ẹni tí ó bá ṣe ibi tó ń lọ yẹ ká ti bá ṣe wà nísìnyí.
Báwo eléyìí ṣíṣe mọ́ sọ, as you seated in the photographer is a mess. Bó o bá ṣe ya fọ́tò báyìí tó o jókòó ló ṣe bára rẹ. Ọ̀pọ̀ nínú yín sì lélẹ́yìí, bàbá ni ẹ wá ṣiṣẹ́, ẹ mọ̀ yàtọ̀ nínú tíátà àti fíìmì. Wọ́n á fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ yàtọ̀ nínú fíìmì àti stage play.
Ẹ má bínú.
Kí mo pè é? Fíìmì and stage acting. Fíìmì ó ní videography èyí tí wọ́n mọ̀ fíksọ̀ sẹ́rí ọ̀pọ̀ gbà bẹ́ẹ̀ bá yà wọ́n mú lọ inú editing room.
A ti ṣe bí script mẹ́ta tó bá ti di tọ́lọ́ ó yẹ kó ti wọ bí mẹ́rin tó yẹ kó ti wọ bí five.
Bẹ́ẹ̀ bá ti wá lọ bí rúùmù ibẹ̀ wọ́n ti mọ̀ gé gbogbo àwọn sínì, àwọn cut, take, action, wọ́n edit ẹ̀ bẹ́ẹ̀.
Yes.
Ṣé wá rí stage play, kò sẹ́ẹ̀dì sí bẹ́ẹ̀ o, wọ́n edit sí anything. Bẹ́ẹ̀ ni bó o bá ṣe dúró, bó o bá ṣe ṣe ìwọ̀n ẹsẹ̀ tó o bá gbé, ìwọ̀n bó o bá ṣe sapá, bó o bá ṣe sorí, ó fi ojú house. Ṣé wá rí ní ètò àfẹsẹ̀ lónìí, stage play, kí mo pè é?
So
Mo wá fẹ́ ká fún ní táìtù gbàràwọ̀ mi padà. Kí ni mo pè é? Sọ wá rí wo tó bá wá fẹ́ house tó fẹ́ bẹ ìyá rẹ̀.
àti pé everybody àti star o.
Ṣé wá rí yóò ka ẹsẹ̀ mẹ́ta? Tó bá fẹ́ lọ lọ́wọ́ ẹ̀gbẹ́ ò lè lọ, tó bá fẹ́ lọ lọ́wọ́ bí. Ìyá mi, ìyá mi, mo mọ̀ pa bí amọ̀ nìyí, àmọ́ ẹ dákun, ẹ yọ̀ǹda ògo mi padà fún mi, ẹ ṣàánú mi, ẹ mọ̀ jẹ́ ń kákùrú, ẹ jẹ́ mi náà wáyé kí n ṣe rere. Ẹ dákun ìyá mi, ẹ̀bẹ̀ mò ń bẹ̀ yín. Sẹ́rí mo ṣe as sẹ́rí pé mo ṣe nọ́mọ̀ ní báyìí, àwọ̀ àwọ̀ ètò bá jọ àjẹ́ nínú yín. Ṣé wá rí ó ní nǹkan tó máa ń pè ní casting.
Sẹ́rí kásìn ṣe mọ́tò yìí ọ̀nà fi mọ́ mọ̀ pé eléyìí Ògúndé ló dáa fún róòlù yìí. Rárá o, àìsàn pẹpẹ ní o, mọ̀jà lò ẹja aládé lọ ìwà wo láàrin yẹn tó bá jọ àjẹ́ ní báyìí tó kíní tó kéjì tó ń tó kí tó ẹ̀bà lájẹ lálámì lóló ẹ̀bà. Adẹ́rípọ́n mọ̀ bọ́ǹta.
Sẹ́mi wájú àjẹ́ ni.
Ẹ̀yin ẹ dákun, ẹ mọ́ bínú, ẹ wò ó, súnmọ́ bí dáadáa, súnmọ́ bí, ẹ wòran, ṣé kò jàjẹ́? Ṣé bẹ́ẹ̀ ṣe rí ló ṣe rí? Ẹ wá wò ó, yín wà mú ọmọ ìyá àjẹ́ báyìí.
Magic ulcer.
Characterization, the look of a person is a beast. Ìwọ mọ̀ bọ̀. Bọ́bí. Rẹ́gí gidi ni. Ẹ dúró kán rí ọsàn. Kí ló mú bọ́ báyìí? Ìwọ ló wá sọ̀rọ̀. Ní báyìí wà fún ọ láyè. Kẹ́ ẹ mọ̀ wo bó ṣe fẹ́ yà sí o. Ọ wà sọ̀rọ̀. Ìyá mi, wọ́n lájẹ ni mí. Ìyá mi, ẹ dákun, bẹ́ẹ̀ bá tiẹ̀ jájẹ ṣàánú mi. Ẹ mọ̀ fi pa mí sọ́run. Ẹ jèbùrẹ́ fún mi lógo mi padà ọ̀ya action. Kó sì lọ, kí ló mú wèrè? Abẹ́rẹ́ bó ṣe ṣe bí alúbọ̀nbọ̀. Ìyá mi, lẹ́lẹ́rìí ni yín. Òye ọmọ ṣe báyìí gan, ìyá rẹ̀ ò ní wá bí ó ṣe lògo rẹ̀. Pákó sì dànù, ògo wèrè ti wọ voice mail. Wèrè wọ́n yọ̀ǹda gírísì lé lọ́wọ́ rò pé òun ọjọ́ lọ bọ́wọ́ bó ṣe bẹ̀yà rẹ̀.
Ṣé most of all these things
Ẹja wẹ́lò mi. Ìwọ tó sẹnu gbẹ̀tẹ̀ yán àti ẹ̀ pọ̀ ya bọ́ báyìí.
Ti wá, ó ti wá wo ibi tó ti fẹ́ ṣe stunt, ó ti check gbogbo ground, ó ti check ẹ̀.
Ẹ fi ilẹ̀ àníkànpó gba wèrè. Ṣé wọn wá gba wèrè lélẹ́rìn báyìí? Ẹ ti mọ̀ pé ibi tó ti mú wọ́ ọ̀sùn wọn ọ̀yà action. Ìwọ Ọlọ́run, ó mọ̀kẹ́ yàtọ̀ síra wọn mọ̀ ní wo bí ànífẹ́ kò ló kò sí wàhálà bọ́ bá ti fẹ́ yà kọ́kọ́ fíìmù rẹ̀ á ní kí kọ̀ǹpù bọ́ pákéèjì ẹ̀. Ànífẹ́ kò ló òun náà kọ́ ẹ̀rí tí ń ṣe bí egbọn lọ jókòó. Ìgbà tó mọ̀ pé mọ́dẹ́lì kàríà rẹ̀, kí ló dé tó lọ wá jọ́ìnì olóòsì ọbí ṣe ń lọ́pọ̀ alábùkù. Ẹ̀yìn ó ti tó, ó ti tó, ikọ̀ ògbé kan nu gbogbo yín bí òwú jàǹgó. Ewọ́ apọ́n yóò pẹpẹrónì bọ́ báyìí.
Wọ́n ní òdìdé.
Ẹ gbà mí, ẹ̀gbin ó ń yọ̀rọ̀, èmi ló wọ́ ọ̀sẹ̀ mọ́, orí rẹ̀ gba sùsẹ̀ ni. Ẹ wọ́n bí jẹ́gíjẹyàn.
Kò sí wàhálà o, kò sí wàhálà, kò sí wàhálà.
Jẹ́gíjẹyàn, àbó rí pé ẹ̀sìn ẹ̀gbin ni?
Kí ló ṣẹlẹ̀?
Àbó rí pé ẹ̀gbin wà ń bí sẹ́yìn?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé gbogbo ọmọ ìwọ̀n ọmọlẹ́fùsẹ̀ mi kú di owó ni? Ah, ó ṣeré, mo pe wèrè yìí. Onímú bíi imú asín wèrè ẹ̀ bá pò ṣe ló bá ṣe kẹrẹ bí ẹni ń gbálẹ̀.
Ó pọ̀ sí.
Ó pòṣe mọ́ mi.
Ah, mo jáde pé òṣè kan ó bu ọ̀rọ̀ tí mò ń sọ ń bẹ̀ yẹn mọ́lẹ̀, òun ni. Ah, irú rádaràda wo nìyẹn? Ẹjọ́ nígbà tí ọ̀gá tí kò pọ̀ fẹ́ kúrò ń bì tó pè mí bọ́ta, ta lẹ́ni kejì tán ni yóò mọ̀ darí yín? Àti Kúdí ni. Ẹ kí ló dé tí wọ́n ṣe wéra dáadáa?
Ẹ wo, jẹ́ kí jẹyẹ dákun. À ń ṣe rìhásà. Ó pè mí, ó ní kí n bọ́ta kí n wá háàtì. Mi ò tí ì ṣe dáadáa, yìí ti pariwo eré ibi ń sunkún lé mi lórí.
Èmi ń sunkún lé ọ lórí, àwọn aráalé yín ní sunkún, olòsí eléyín lọ́pọ̀. Bẹ́ẹ̀ ni àwọn aráalé yín ní sunkún. Ẹran dọ̀rọ̀dẹ́ rádaràdẹ́ wo wèrè ara rẹ̀. Ó sòsù kò rí, ó lóun ṣe sùkú. Orí ẹ̀ wá burú fún nǹkan tó ṣe o.
Ẹ wo, ó yá, mo fẹ́ pàṣẹ ráì sẹ́ni gbogbo àṣẹ tí ń fẹ́ pọ́n mi lónìí, kọ̀ǹpó ló pa o. Ṣé ẹ ti gbọ́? Kọ̀ǹpó ló pa Kúdí, gbogbo ìjìyà tó yẹ, gbogbo ìjìyà tó tọ́, ó yá, mo fẹ́ kó o máa dá báyìí. Yes.
Ẹ ta ló ṣe gbìn kí n bá san yín lẹ́nu ẹ̀ ní gbọ́ràn mọ́? Ọ̀yà ìwọ wọ́n bẹ̀ kó kúnlẹ̀ kó káwọ́ rẹ̀ òkè.
Kí n lọ kúnlẹ̀.
Dákúnlẹ̀.
Kí n sẹ̀bi rẹ o, èmi mo gbéra mi wá ṣe tíátà, ibi náà lóge rẹ mọ́.
Ẹ bá mọ̀ kúnlẹ̀ kó lọ mọ́ ta ṣọ́ọ̀fù. Ọ̀sẹ̀ làwọn ọ̀ràn yín ń tà. Ó rán dandan rédèrèdè àmọ́rú yín bẹ́ẹ̀ bá ti pọ́sẹ̀ pọ̀ ẹ̀wọ̀n.
Ah, no, no, no.
Eléyìí wúwo, ó yá, wúwo rí. Sóòjọ́ mọ́ lẹ́nu ni. Mọ́ kàwọ́ kò, mọ́ kàwọ́ kò, ó yá, nawọ́ nawọ́ straight.
Sógbé dáadáa.
Ah, bó bá ilé rébọ́ tiẹ̀ ta okú òbínú. Tó bá ilé rébọ́ òfìsẹ́ tíátà pìtàn láyé rẹ nu. Ẹ wá wo bí o. Ẹ wo bí o, ìyá yín kú di owó.
Ah, discipline, we are serious discipline gbọ́dọ̀.
Lẹ́yìn ọmọ kò sọ́mọ mọ́. Ṣé ẹ ti gbọ́?
So,
Ẹ̀yin ọmọ wo máa pè báyìí o?
Yeah, discipline
Gbogbo yín gan lẹ̀ mọ́ às.
Màá fẹ́ kí ẹ pé ẹ lè rán ọmọ yẹn tẹ̀lé mi.
Ìwọ
Ok, kó wá báyìí.
Ó gba nǹkan wá fún àwọn.
Mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀.
Ẹ jọ àwọn EP wa, àwọn EP wa, wọ́n ní ká rányàn kan wá kó wá gbowó.
Ìwọ lọ.
EP executive producer òpònú.
Mọ́rẹ̀dí sákùn ọlọ́kùnrin o lò sí ó sì ná. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ wá, kí lẹ ló sẹ̀yìn? Ó yá, action.
Ìyá mi! Ìyá mi, ẹ̀sìn dáríjì mi, ẹ máa gbọ́kọ̀ mi. Bébí yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ìyá mi, ẹ máa gbọ́kọ̀ mi, ẹ ṣàánú mi.
Ẹ jẹ́ ẹgbẹ́ sí, ẹ jẹ́ wèrè ni. Ṣé mo ní ẹ pàtẹ́wọ́ ni? Kí ló mọ̀ náà? Ó sì èrè mọ́tilẹ̀, ṣé mo lọ́ọ́ ti gbà ni? Ẹ wo bí ó fẹ́ èlì o. Bẹ́ẹ̀ ni, wo bí o, wọ́n ń tọ̀ ni o, òsì ló ṣe. Àkọ́kọ́, òde òní, ìyá mi, èmi ò ní okúnlẹ̀, o ti fẹ́ èlì. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ẹyẹyẹ ọmọ ní gbọmọ ìrùkẹ̀lẹ̀ ní gbọmọ ọ̀hún, Ọ̀rúnmìlà kọ, Ọbàtálá ni. Ṣé mo ránṣẹ́ kó pọ̀fọ̀? Bó o bá jẹ́ ọmọ babaláwo gan, ó gbẹ̀yìn lé yín. Ẹlẹ́ẹ̀kẹta, o tún wá ń sunkún. Ṣé mo ní o sunkún? Ẹ ò fa acting. Ẹlẹ́ẹ̀kẹrin, o wá wọ́ọ̀yà rẹ mọ́ra. Ọ̀fà lẹ́sẹ̀, bí yín bá wá fẹ̀yìn lélẹ̀ tọ́já sẹ̀, ṣé kò ti dolóògbé? Ó bá dẹni àná, kọ́lọ́mọjà ríru ẹ̀. Ní báyìí, o ti fail.
How do you want me to act it? Jọ, tí bá fẹ́ gbòkó mi lọ́wọ́ ìyá mi, ṣé kí n máa rẹ́rìn-ín ni? Ṣé tí bá fẹ́ bẹ̀ ìyá mi kó pa kádàrá mi? Ògo là ń sọ̀rọ̀ èyí náà. Ṣé kí n máa fẹ̀yìn sẹ́nu ni? Kò possible now.
Ẹ dákun, gbà tó wá ṣe ṣé kí wá mọ̀ fẹ̀yìn ẹnu sọ fẹ́ lù mí ni.
Ẹ ṣé wọn kò fẹ́ nà mí ni?
Kúdí. Ọmọ ìmọ̀ tí wọ́n ẹ kí ni.
Kúdí. Wàhálẹ̀ pọ̀, kí ló dé? Kí ló fẹ́ gbà lọ́wọ́ ọmọdé yìí náà? Kí ló fẹ́ kó ṣe tí ò ṣe dáadáa ní sísí sọ́kùn mi?
Alájà Sàfárì.
Pẹ̀lẹ́.
Alájà dẹ̀ sáàtì. Ọmọ yẹn ni gbogbo kódíwọ́ arókòmọ̀ yàtọ̀ ẹ̀yin. Pé pípọ̀ tẹ́ kún Mẹ́ka wọ́n dìpọ̀tù yín ni. Tálẹ̀ lọ́nbó bí ẹgbẹ́ yín ló pọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe wà sí ẹ̀tẹ́lẹ́gbẹ́ ní lọ Mẹ́ka mọ́. Ẹ̀rẹ́ yín gan Mẹ́ka sábó lẹ ti rà ń yàbá. Ẹ̀yin wà nà ló yẹ kúnlẹ̀ bẹ́ẹ̀ wò. Gbogbo yín tún ní àá ó yẹ kúnlẹ̀.
Ó yá, ẹ ẹ ẹ, ó ní ibú ni, ó yẹ gbóyè, ó yẹ kúlẹ̀, ẹ kúlẹ̀, kúlẹ̀, ẹ kúlẹ̀, gbogbo yín, ẹ kúlẹ̀, ẹ kúlẹ̀, orí yóò dáa.
Ẹ kúnlẹ̀, kúlẹ̀, Kúnlẹ̀, kúnlẹ̀.
Ẹ wo dé, ẹ wo di wèrè bí olóyún.
Ẹni kò mọ̀ ọjọ́ kì máa ń jìnnà sónílù.
Kò sí wàhálà, máa pè é padà. Ẹ káàsán.
Ẹ káàsán sá o. Mo wá wò ó bóyá mo lè rí vacant mo ṣe ń bì báyìí ni. Ẹ ṣàánú mi.
Kò sáyè báyìí.
Ah.
Kò sáyè for now.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí manager tó wà in charge supermarket yìí? Ẹ jọ̀ọ́.
Ṣẹ̀rí mọ́mì mi lónìí.
Ó ti dà.
Èmi dẹ̀ ni mo handle ẹ̀. But presently, ibi by kún kò dẹ̀ sí opportunity for anybody láti ṣiṣẹ́ for now.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi wá post mi.
Ṣẹ́rí táyè bá wà, máa sọ fún yín. Ṣẹ́rí àwọn fúnra wọn gbọ́ngàn àwọn gan ọlọ́wà.
Ẹ jọ̀ọ́, ẹ bẹ́ẹ̀ tiẹ̀ bó tiẹ̀ jẹ́ kí n máa gbálẹ̀. Kò dẹ̀ sí. Ah, ọmọ bí bá fà. Ah.
Kí ló dé tó ń ṣe ha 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 ha? Kí ló ṣẹlẹ̀?
Ìyà jẹ mí lẹ́nu. Ah, everywhere ni mo wáṣẹ́ délé ní tí mi ríṣẹ́.
Ṣé wọ́n ṣe realize ni? Ṣé o travel lọ tẹ́lẹ̀?
Ah, mo rìn gan o. Problem tí mo ní sí ni pé you know I need money.
I know.
And daddy ti freeze account mi. I need to continue my study. How did I want to go about it when I don't have money?
Mo mọ̀, ah, a máa wá solution sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Ah,
Lest I forget, máa tó iṣẹ́ ló tí wọ́n pè.
okay.
Ó ní kó yọjú sóun nírọ̀lẹ́ ọ̀la.
Jẹ́ máa lọ báyìí, kò sí nǹkan tí mò ń dúró ṣe ń lè jọ address.
No, kí ni calm down.
Èèyàn tó pè tó ní kó yọjú sóun nírọ̀lẹ́ ọ̀la, time tó ráyè ló sọ yẹn náà.
O lè mọ mú efiu ló fà mú ní ìdòwò ni.
I understand.
Ẹ má bínú ọ̀rẹ́ mi, ńgbà tí mo sùn sínú ilé lẹ́ẹ̀kan. Mo gbọ́ pé o dárúkọ chicken and chips. Jọ̀ọ́, ṣé ó kù?
Chicken and chips.
Àmúrin tèmi ta.
Ó tún rántí oúnjẹ.
Àmọ́ rántí.
Ẹgbọ́n náà kitchen.
Ó wà kitchen. Ah, mi ní white. You know I love you.
Ó kó rẹ̀ lọ kó lọ jẹun tó fẹ́ jẹ.
Ó ṣe rẹ̀. Mo tún fẹ́ nẹnu mọ́ tébù.
Wọ́n má parí ẹ̀ o. Má jẹ tán.
Màá jẹ́ tọ́kùn sí.
Má try mi o.
Bóòní mo ti ń dóńdé ọ̀nbí tipẹ́. Èbí wọn náà ló ní pé tí àsìkò rìhásà bá ti kù díẹ̀ pé kí n mọ bọ̀ wá sẹ́gbẹ̀ẹ́ bí o pé èmi àti ẹ lọ́rọ̀ o, kó tó di pé a sùn sí rìhásà mọ̀ lọ bẹ̀rẹ̀ rìhásà wa. Kí wọ́n á lórí tójú ẹ̀ lè báyìí.
Ojú mi ò lè o kọ̀ǹpó. Bẹ́ẹ̀ ni, kí láǹfààní orógbó yín? Apá kò láwẹ́. Ajẹ́ okòrò. Atúní àfigi ẹ̀dá náà wọ́n pariwo pé bàbá fi dáná Ṣàngó Olúkòso ó bínú. Ẹ́ torí kí mọ́ bá sì jẹ̀yà mo fi yá mọ́jìyà lọ́fà. Kí wá láǹfààní rẹ̀? Àbí tí mo wá òpè à, mo ti nígi lẹ́yìn ọgbà kan o, mo ti lẹ́nìkan o, pé yóò mọ mú mi lọ báyìí, yóò mọ mú mi lọ o. Kèmi ò tí wàá rèso rè kan tó sọ fún mi.
Kudi, sórí làwọn mi ni bàtà ń ké ló tún fẹ́. Ibi tó bá ń lọ gangan ni ó jẹ́ kí n mọ̀. Gbogbo kọ́ mọ́ fi mí pòwe Ṣàngó orógbó nǹkan kan kò yé mi sí, kò yé mi sí.
Ẹ yé wá wíjàre, kò lè yé yín síbi ṣe mọ́ ń ṣẹlẹ̀ sálábòsí nù. Èmi ti rí script o, mo ti rí ntẹ́ ẹ̀kọ́ ọbẹ̀ ṣe bá ti rẹ́ ntẹ́ gbé róòlù fún ẹ ti gbé leading role, ẹ ti gbé leon lọ, àwa leading role tọ́ sí àbí àwa là mọ̀ ọ́ ṣe. Mo sì mọ̀ yín á ọkùnrin ẹ ṣe ikú rẹ̀. Bí wọ́n bá rí ejò, bó bá rí yín, ó yẹ kán ti pa yín dànù dànù kan tiẹ̀ tó wá bí tẹ́jọ́ gbà lọ. Nígbà tó ọmọ ti dé náà tó ẹ pé tí bá ti ń jó báyìí, tí yóò mọ jó bí gàlà, ẹ tí yóò mọ jó, kí ló ń jó tèmi yìí? Ẹ yóò mọ gbọ̀dí báyìí, yóò mọ gbọ̀dí báyìí, yóò mọ ṣe báyìí, ijó mélòó ló mọ̀ jó tó mọ̀ jó tó rú àwa yìí ni. Ìgbádùn àwọn ènìyàn ọmọ gidi nu ọ̀hásì ó mọ̀ ṣe ṣèbí torí ẹ̀ lẹ́ fi gbé lídìí rẹ̀ ò lé lọ. Ẹ sọmọ háàsì táwa ni abẹ́rẹ́ páàrí.
Kudi, sórí ẹlẹ́dàá ẹ̀ àtẹlẹ́dàá tèmi àtẹlẹ́dàá tọ́jọ́ dá gbogbo wa tó ń wà lókè, ó mọ̀ wípé mo fẹ́ràn ẹ̀, mo sì nífẹ̀ẹ́ gan. Wo ìyìn ríbi tí n ti lè kú fún ọ. Wàláì, tí ó bá jẹ́ pé bóyá pé bọ́lọ̀ ṣe ló ń jẹ tó ló ń fẹ́ jẹ, kọ́mọ wo ọmọ dùn níhun ní tilẹ̀ ní tọlọ́hun, ní tilẹ̀ ní tọlọ́hun, bí tí èèyàn ò sí Ọlọ́run wà ń bẹ̀. Dùn ní mèrè ṣe o, dùn ní ó gbé tálẹ́ǹtì wá látọ̀run ní níwọ̀n náà mèrè ṣe o. Ó níbi tí wọ́n ti ń ṣeré ni o, ó níbi tí wọ́n ti máa ń ṣeré tó yẹ pé tó bá bẹ̀rẹ̀ eré ń bẹ̀ báyìí, èèyàn fẹ́ lè ya wèrè, èèyàn fẹ́ lè.
Ẹgbẹ́ ní òṣìṣàn ibo nìkan ni mo ti mẹ́rẹ́ ṣe. Ẹ tún ti gbére dédé ọ̀tìyùn náà. Ẹ ti gbére dọ́dọ̀ yùn, ẹ̀yin ẹ ṣàṣe wèrè ṣẹ́gbọ́.
Àní tí mò ń sọ fún ọ ni pé alẹ́ ni tó lówó tó fẹ́ ta fẹ́ fi ṣe fíìmù ta fẹ́ ṣe, òun ló sọ pé dandan dandan òun fẹ́ dùn ní. Bó sọ pé òun fẹ́ dùn ní òun lèmi ṣe wá ń wá ọgbọ́n àti àdùnmọ̀kọ́rọ́ yìí láti gbé róòlù kémi ò gbé fún wọ lè tèmi sì mọ̀ pé máa padà gba róòlù lọ́wọ́ ọmọ yín, padà gbà fún ọ ni. Máa ṣètò jàǹbá kékeré fún ni.
Ẹ wo bí ẹ mọ̀ jẹ́ ń tàn yín kọ̀ǹpó, ẹnu yín dùn, ẹnu yóò mọ̀ dùn ní tẹ́ bá ti fẹ́ wá nǹkan tẹ́ fẹ́ jẹ. Tẹ́ bá ṣeré mi dọ́dọ̀ dùn ní, ǹjẹ́ mọ̀ pé kọ́ńdọ̀mù ọ̀ràn mọ́gùn ṣe gbọ́ òun sì ní alágbèrè.
Wàláyì kò sí tí mo fẹ́ fi dùn ní sí. Wàláyì èmi ni mo sọ bẹ́ẹ̀. Ní tí mo kàn mọ̀ ni wípé ìgbà róòlù kò sí bó ṣe lè wulẹ̀ kọ́ mọ̀ sí, ìgbà róòlù ìgbà lé ọ lọ́wọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Kò sí wàhálà, rẹ́rìn síta ni mò ń lọ rí àṣà bẹ́ẹ̀ bá ṣe tẹ́ wá bá wa.
Sóòsì ní rẹ́rìn sí mi. Wo bí tá a bá kú ní rí àṣà lálẹ́, àjọ sùn ni o, àjọ sùn ni o.
Ẹ sún mi nì níbo tí wọn bá rí skírìtì tí mo rí tọkọ kúdí owó tí mo sì gbọ́ action tó jẹ́ mi mọ̀ wọ kámẹ́rà tí ẹ ṣe wípé ẹni mọ̀ kọ́ aṣọ wárí àṣà tẹ́ni mọ̀ kásọ wá lókèsàn káàkiri tí mo tẹ̀lé yín tẹ́ mọ̀ fọlúwẹ̀ lẹ́nu mọ́nú rúùmù tí ò ní sí wọ́n ń sìn jẹ́ pé ìṣera àkú ìṣera àkú lólúwa rẹ̀ ń gbọ́ tí ò bá ti síyùn tí mo ríra mi báyìí pé mi ni ẹgbẹ́ ròun lé lọ lájọsùn ẹ pàdé mi rí àṣà.
Mo mọ̀ sí mísì rẹ̀. Kudi Kudi.
Ah ah. Debo, Debo.
Ah ah. Babe, what's up now?
Debo, Debo.
So, okay.
Number one finest boy in Lagos.
How far? Kí ló ṣẹlẹ̀?
How you dey?
Oh, no, okay.
It's plenty.
It's plenty, àbí? You are not rí bẹ́ẹ̀.
Ó pọ̀.
How far? Kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá okay?
Yeah, mo okay, mo okay.
Kí wọ́n lè tó fi wọ́n dúró sí car park tó fi wọlé?
Ah, ọmọ, no, ó láwọn ladies kan tí mo ń try láti avoid mẹ́rin, so mo kàn pé ó ṣàmọ̀.
Bàbá mi, ó tún ti tẹ́ débẹ̀.
Kí ló ń ṣe ẹ́?
Ó ti tajà débẹ̀ as usual.
Kí ló ń ṣe ẹ́? Àtọ̀ yẹ kó jẹ́rìí mi, ó yẹ kó máa pàrọ̀ tí màá ṣe, yẹ kó máa tí mò ń ṣe.
Hey. Mo mọ, ah ah, àbí kọ̀kọ́, I know you well well.
Uh-uh. Don't worry.
Well well.
Ó máa ń gbà ẹ̀, kò sí wàhálà.
How you dey?
Adé, okay.
How everything be na? How your side?
Everything dey well. It makes sense. It makes sense.
How far?
Ṣé mo lọ tó ṣẹlẹ̀? Ó ní nǹkan tí mo rí ẹ fún lálẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
There's this girl tí wọ́n ti máa ń rí pẹ̀lú Duni, Duni?
Yàwó ni Dúní.
Yeah.
Ah ah, Dúní. Dúní wà, ó wà ní yàrá ń sùn.
Ah, imagine.
Wọ́n ṣẹ̀ kàwé tán gan ni, ó ń sùn sùn.
Yeah, babe, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ o?
Mo fọ́ fún girl gan.
Ẹ́
Ọlọ́run, mo like girl gan.
o fọ́ fún Dùnní. Ah, má débẹ̀. Má tiẹ̀ débẹ̀. Ah, ẹ fi kò ní Dùnní. Dùnní ò ráyè ọkùnrin.
Ah ah.
Ah,
Oh, mean it.
kúrò lórí ibẹ̀ rárá, kúrò kúrò.
Ah, babe, babe, babe. Oh, ó dàbí pé o get nǹkan tí mo ń try láti ṣàlàyé fún ẹ, ṣó yẹ?
Dùnní kò ráyè ọkùnrin. She's just all about her book.
Mi understand. Ṣé o ń sọ fún mi sìn pé virgin ni Dùnní ni àbí kí ló ń try láti sọ?
Irọ́ o, irọ́ o, mi ò sọ pé virgin ni o. Ó ti sọ̀rọ̀ boyfriend ẹ̀ rí, ó ti sọ fún mi rí, so I don't think she's a virgin. But after that guy, mi ò rò bóyá ó tún lẹ́lòmíì. She's just all about book. Ìwé ìwé yìí ni. Àárọ̀ ìwé, ọ̀sán ìwé, alẹ́ ìwé. You can't see her doing any other thing. She's always reading. Always.
That's really serious.
Ah, no, kúrò lọ́rọ̀ Dùnní, kúrò lọ́rọ̀ Dùnní, kúrò, kúrò ń bẹ́ẹ̀. She's not even it.
Babe, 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 ṣé kò tiẹ̀ sí àwọn ọ̀nà kan tá lè gbé ìgbà tá fi jẹ́ ó ṣe
Uncle, tó bá ṣe possible, màá sọ fún ẹ. Ṣebí na me now. Dunni is out of it. He's not even in the chapter. Forget am. How far level yẹn kọ́?
level?
Ah, ṣó fẹ́ máa wá èmi ní fún ni? Level, the normal level now.
So ìwọ fẹ́ gba level lọ́wọ́ tèmi ń bí?
Oh.
Ṣé dín sùúrù, ṣé kò ní nǹkan tí mo máa bá ẹ fún bí?
Oh.
Á sọ fún ẹ, ó yẹ kó lè help me now. Tí n bá ní reason tí mo fẹ́ bẹ́ ń bí, mo ní wá bẹ́ẹ̀ náà. Ṣé o ní?
Wàá ṣóun wá èmi ni. Tí Dunni bá ṣe possible, I will tell you now. Ṣebí na me. Kò possible ni.
Ẹ tí ò bá sí tí ìtàn sọ yìí, máa worry about level ẹ̀ tí ó yẹ. Gbàgbé ẹ̀.
Oh, ká fílẹ̀ bẹ́ẹ̀.
Yeah, gbàgbé ẹ̀, kò sí ẹ̀ ń bẹ̀.
Ká fílẹ̀ bẹ́ẹ̀. Ó tiẹ̀ ti tẹ́ lọ́wọ́ mi, no má worry, ó ti tẹ́.
Kò sí ẹ̀ ń bẹ̀. Wá èèyàn mi ni ẹ wá súnmọ́, kí ló ń ṣe ẹ́?
Oh, no, ah, ah, fílẹ̀, ó ti tẹ́.
Kí ló ń ṣe ẹ́? Má ṣe ẹ̀, má ṣe ẹ̀, má ṣe ẹ̀, má ṣe ẹ̀, má rí ẹ̀, ó ṣàmọ̀.
So torí Dunni sìn, ó ti ń fọkọ̀. Bóyá bá mi mú, bá mi mú.
Ọ̀ya jáde àbọ̀ sí mi.
I am highly disappointed in you. Ọmọ wà nínú ilé mi fún oṣù 3. Kò dé jẹ́ kí n mọ̀. Gbogbo ìgbà tèmi máa ń rí tẹ máa ń jọ ń ṣeré káàkiri yẹn lọ́kàn mi bí ìgbà tó kàn wá kí ẹ tí ṣó mọ̀. So àwa yọ wọlé wá sùn for 3 months. Ṣé mo kó wàhálà dáadáa lẹ́wù yẹn ni? Jọ mo fẹ́ bí ẹ lè béèrè kan. Báwo ni mo ti fẹ́ sọ fún bàbá tiẹ̀ ń sì pé mi ò mọ̀ sí? Torí tó bá jẹ́ mi náà, mi ì nígbà pé kò mọ̀ sí. Ó fi hàn pé mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé mi nìyẹn, mi ò mójútó lé mi. Now, mo fún ẹ ní 24 hours. Kì í ṣe pé kó kó jáde nìkan o, kó padà sí ilé bàbá ẹ̀. If not, máa kọ̀ ẹ́ lọ́mọ. Torí mi tí ì mọ bẹ́ẹ̀dá kan ṣe máa wà tó máa lóun lágídí òun burú tó tí ò ní léèyàn kan tó lè bá sọ̀rọ̀. Èèyàn yẹn ni kí wà àti ẹ̀kẹ́ wá wá lọ kẹ́ wá kí wá tẹ̀lé kẹ́ lọ bẹ bàbá ẹ̀ kó dẹ̀ gbọ́. Torí tí bá gbà wọ́n náà láyé, kí ló fi dá mi lójú pé wọ́n náà ní ṣerú ẹ̀? Tó o bá ti ní ṣerú ẹ̀ títí ìrọ̀lẹ́ kó kẹ́rù ẹ̀ ìkọ́kọ́ ẹ wọ́ ẹni tó máa bá bẹ bàbá ẹ̀ tó dẹ̀ máa gbọ́. If not, máa kọ́ ọ lójú Ọlọ́run.
I'm sorry. I'm sorry, Daddy. Daddy.
Mo bọ́ lọ́mọ pé mo sùn láwùjọ mọ́ pékélé péké mo bọ́ lọ́mọ.
What's up?
Lóní lọ́dẹ̀ mi bẹ́ẹ̀ tiẹ̀.
Ọ̀gá. Okay, sir.
Ẹ̀yin ẹ wò bí ṣé dáadáa tó tẹ̀sí ṣe náà lẹ́sìn ṣe. Ẹ sọ́sẹ̀ bàtà sọ̀rọ̀ gbé ni. Wọ́n ti ń gẹ̀ tiẹ̀. Ẹ̀ẹ́n ṣé ìwọ òtún mọ̀ yẹn kọ́ mọ́? Ha! Ṣé mo fẹ́ la orí yín báyìí? Mo fẹ́ kó eré sí ni. Láti ọjọ́ tó ti ń dẹ́sẹ̀ bàtà kọ́ mọ́tò mọ́ yẹn kọ́ gẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ jígẹ̀ gẹ̀m gbẹ̀m gẹ̀rẹ̀gẹ̀ jígan jígan gbàm gbàm gẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ jígẹ̀ gẹ̀rẹ̀gẹ̀gẹ̀ gẹ̀rẹ̀gẹ̀gẹ̀ jìgbàm jìgbàm jìjìgbà jìjì jìgbà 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 gbùrù gbàngbà gbàngbà chua gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀. Ó dàárọ̀, ó dàárọ̀, ẹ lè máa lọ. Ire o, ire o. Bó o ní jàre dùn ní sáfíà pẹ̀lẹ́ onírísìn o.
Ẹ àṣà. Àlàáfíà ni sir. Yes, sir. Okay.
Àwọn kankan tí o mọ̀ tẹ́lẹ̀ ni mo fẹ́ jẹ́ kó mọ̀. Tó bá wò ó lẹ́nu ìgbà tó ti dé, ó rí pé o ti fẹ́ mọṣẹ́ ju àwọn tó ti bá ń bẹ̀ gan lọ.
Okay, sir. Ṣé sir. Bẹ́ẹ̀. Ẹ ṣé sir.
Àwa náà kọ́ lọ́ọ̀ni. Látìgbà tí wọ́n ti dé ni mo ti ń wo Súra ẹ̀, mo rí pé ọmọ ìfáyín ní tó wá sí pọ̀ fáyín nìkan, ó tún lọ́pọlọ. Ìyún ni wọ́n ń pè ní brain and beauty.
Ojú tì mí. Ẹ ṣé gan sà.
Brain and beauty lélẹ́bùn ń pè ọ́. So ti yọ wá, tó bá wá wù èmi náà, ó rí i pé èmi náà, bó ṣe ti dé tó ti dé sí mi lọ́wọ́ báyìí, ó rí i pé èmi náà gbé ọ bí ọmọ gidi ni. Mo bẹ̀rẹ̀ sí kọ́ gbogbo tó yẹ kó mọ̀ lọ́dún 3, mo ti fóṣù 3 kọ́ láàrin èmi àtẹ̀wọ́ náà mọ̀ ní pé mo fókọ̀sì rẹ gidi ni.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni sà. Bẹ́ẹ̀ ni. Ó bẹ́ẹ̀ ni sà, òótọ́ ni.
Bó ṣe wà, tó bá lè fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tó bá lè cooperate, só ti yọ. Sọ wá rí tí mo fẹ́ rè, mo fẹ́ kémi àti ẹjọ́ wà, só ti yọ. Kọ́ mọ wọlé, kí mọ wọlé sí ọlá, kí wọ́n náà mọ wọlé sí mi lára, ká máa jọ wọlé síra wa jáde.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà o. Wọlé síra wọn, wọlé jáde yẹn kò yé mi sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó yẹ kó ti yọ ńgbà tó ń sọmọ ọwọ́, ó yẹ kó ti yọ ńgbà tó ń sọmọdé. Máa wo bó ṣe ń wo mo gbogbo àwọn star tẹ́ ń bẹ́ ń gbòòrò, tẹ́yìn rí tẹ́ ń fọ́ gbogbo wọn náà, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ rẹ o. Kò sí ọ̀gá òfò wọn lẹ́nu sáà ni kí wọ́n tó bẹ̀rẹ̀ sí lórúkọ o. Ibẹ̀ náà láti máa ń pọ eré sí wọn lára tẹ́rẹ́ ó fi di tí ó fi di tí ọmọ ọmọ táwọn èèyàn mọ̀ pé wọ́n lọ́tún pé wọ́n lábẹ́kùtà.
Ó yé mi sà, bó mi ò ní lè ṣerú ẹni sà, ẹ jọ̀ọ́.
Ọmọ yóò mọ tíátà, ó mọ fíìmù. Ọlọ́run ò mọ fíìmù, ó mọ fíìmù rárá rárá rárá.
Mo mọ fíìmù.
Kò yẹ ọ, fíìmù yẹ ọ. Ṣé fíìmù yìí
Ó yé mi.
Ọ̀gá, a fẹ́ rí yín sà.
ọmọ sẹ́bò ni ní tẹ́ déédéé àsìkò wo?
Àti pé
Ṣé ẹ̀yin ò lójú tán fi ríran rárá ni? Ṣé ẹ̀yin ò mọ̀ pé èèyàn ń ṣe àwọn nǹkan tó máa ń tó ṣe pàtàkì nínú ìgbésí ayé yẹn ni?
ọ̀dọ̀ wa jìn ní.
Nǹkan tá a fẹ́ sọ wà important sà.
Ó wà important ju tèmi ṣe yìí lọ, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ó dà, ẹ lọ kúnlẹ̀ síbẹ̀ o.
Ọ̀gá àṣe nǹkan kan sà.
Mo rò pó sí èrè àbílẹ̀ ìyá wèrè sá. Mo ní wọ́n máa bá bá lọ kúnlẹ̀ síbẹ̀. Mo ní kó lọ kúnlẹ̀, lọ wọ bàtà wèrè. Lọ kúnlẹ̀ síbẹ̀.
Ọ̀gá mi kékeré lọ kúnlẹ̀.
Mímú ẹ̀ mọ́ kúnlẹ̀ bí ẹ dúró sí mi lórí. Òpònú ọ̀dẹ òsì.
Sorry sà.
Wọlé mọ́ lọ́ntì ẹ̀jà rè.
Ẹ ṣé sà.
Àmọ́ ríra só ti yọ. Ẹ bá ti tán kẹ́ gbé lulẹ̀ o, àbí kẹ́ ẹ sì ẹ lè ojú fún.
Dùnní,
Sà.
kí ló ṣe ẹ́? Gbogbo bá ṣe ń ṣe rìhásà lánàá, ó kàn look sluggish ni. Ìwọ tó jẹ́ pé kí n tó pè ẹ́ jáde, tí bá pe anybody jáde wípé kó ṣe nǹkan tí wọn ò bá rí ṣe, immediately tí bá ti pè ẹ́ báyìí, ó máa ṣe ni. Kí ló ṣe ẹ́?
Ọ̀gá, mo ní problem ni.
Irú problem wo ni?
Ṣé bí mo ṣe wà yìí, tá a bá parí àzà, kò síbi tí wọ́n á sùn sí.
Àwọn parent ẹ̀ ń kọ́, kí ló ṣẹlẹ̀?
Àwọn parents mi gangan ní problem tí mo ní. Iṣẹ́ tíátà tí mo wá kọ́ lọ́dọ̀ yìí yẹn, wọ́n ò fọwọ́ sí kí n ṣe. Nǹkan tó ṣe lé mi jáde ńlé nìyẹn. Àti wípé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo tún manage pé kí n máa gbé, kí n fi gádà owó, kí n fi gbalé. Dádì ọ̀rẹ́ mi tún lé mi jáde. Nǹkan tó fa problem tí mo fi ń ronú nìyẹn.
So sad. Yẹn ló wá tó kó wá máa fi orí kọ́ káàkiri, kó máa look somehow. Torí tó bá tiẹ̀ nírú problem yẹn, ìsídà kó sọ fún kọ̀ǹpó àbí kó sọ fún mi. Tá a méjèèjì ò bá rí nǹkan ṣe, at least á sọ fún kan náà ọmọ rìhásà. At least a bá máa fi sọ fún kan àbí méjì, wọ́n á wá nǹkan ṣe sí. Kò sí problem.
Ẹ ṣàánú mi o.
Mọ́ rẹ̀ á máa wá nǹkan ṣe sí.
Ah,
Wọ́n á máa lọ sí rìhásà. Tó bá ti débẹ̀, tẹ́ bá ti pọ̀ díẹ̀ sí, kó pè mí.
bẹ́ẹ̀ ni sà.
Màmá pè mí, ìfẹ́ ṣe fàájì bíbá yìí kó tó di pé mo wá.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ kú ọ̀rọ̀ mi o.
Àmín. Kò sí wàhálà, má ronú mọ́.
Àánú á wá yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ ṣé o. Sí wàhálà. Mi ò bínú. Mo mọ̀ pé try best ẹ. I will be fine, don't worry.
Mo dẹ̀ ti máa try láti bá daddy sọ̀rọ̀ bóyá dẹ̀ máa ṣe ìmọ̀ ẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà. Màá wà okay.
Báwo?
Wà okay.
Ibi kékeré tí Ọlọ́run jogún fún wa lélẹ́yìí.
Ah, ó wà okay sá o. Ìyá ló bá wà okay. Yes sir.
Lórí tó bá ti lọ báyìí, wàá rí kitchen bẹ́ẹ̀, bedroom náà wà bẹ́ẹ̀. Ilé nílé ẹ o, ṣùgbọ́n fìlà tó wọ̀ kò sí wàhálà, ṣùgbọ́n mò ń bọ̀.
Ẹ ṣé gan-an. Yes.
Fẹ́ ni mo fẹ́. Bọ́nà yìí lè kókó jù bẹ́ẹ̀ lọ. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Ọ̀nà yìí mo yàn láàyò. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Kó pa Kékeré olóńgbò ló ń jẹ́ kí sáyà.
Eyín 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 eyín
Olórí burúkú yìí.
Dúnní, kí ló ṣẹlẹ̀? Mo dé ń pè mí pé jàyà báyẹn, kí ló ṣẹlẹ̀? Èèyàn mẹ́ta ló ti rán sí mi, even manager gan tún sọ fún mi pé àwọn rí ẹ̀ ńgbà tó ń béèrè mi. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí problem?
Kò sí problem ma. Ma, wọ́n nídìí ẹ̀pù yín ni.
Help mi?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ ok, ṣé kò sí?
Ah, ẹ̀yin náà dẹ̀ nìkan lẹ lè ṣàánú mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé.
Sọ̀rọ̀ sọ̀rọ̀, free pẹ̀lú mi, sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Okay ma, Okay ma. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo need accommodation.
Okay.
Mi ì dẹ̀ mọ̀ bóyá ẹ lè bá mi rí àwọn ọ̀rẹ́ yín kan àbí àǹtí yín tí mo kàn lè máa squat lọ́dọ̀ ẹ̀ pending the time tí máa fi gather owó àti gbalẹ̀.
Accommodation problem. Ah, ìṣòro tó ní mi rò pé mo lè solve ẹ o. Because ó mọ̀ pé mi ò lọ́rẹ̀ẹ́. Ìjọ́ tó ti wá bìbà ṣe orí èèyàn kankan pẹ̀lú mi. Èmi àtẹ̀tí mi lájọ máa ń lọ, lájọ máa ń bọ̀.
Rárá ma.
Ṣé o dẹ̀ rí àláǹtí tó dárúkọ yẹn? Kò sí anybody tí mo lè bẹ̀ pé. Ó mọ̀ pé tó bá yẹ pé mo lè ṣe, ó mọ̀ pé màá ṣe fún ẹ. So mi ì lè help.
Àǹtí,
Sọ̀rọ̀.
mi ò ní mind tẹ bá lè fún mi láyè lọ́dọ̀ yín kí n máa gbé pẹ̀lú.
Wo, ìyẹn kò tiẹ̀ ṣeé ṣe rárá àtọ̀, no go area ni o. Má bínú ìyá kọ mi. Ó mọ̀ pé tó bá yẹ pé ìkáwọ́ mi ló wà, máa ṣe. Sórí kémi àtọkọ mi tó fẹ́ rárá ló sọ fún mi pé òun ò fẹ́ bí o, òun ò fẹ́ ara o. Ká má tó wá sọ colleague. Má bínú torí Ọlọ́run, mo ò ní lè ṣe. Má bínú, má bínú.
Ẹ̀yin nìkan lè ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi.
Ó yẹ kó mọ̀ pé tó bá jẹ́ pé mo ní níkàwọ́, máa ṣe fún ẹ. Ó yẹ kó mọ̀ pé nǹkan kékeré ni. Ṣó ti yẹ? Mi ò ní lè ṣe. Ok, manager ń pè ẹ́, bóyá kò tètè lọ dá wọn lóhùn.
Àǹtí,
Tètè lọ dá wọn lóhùn, máa sọ̀rọ̀ later. Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ kí n gbà sílé. Bí dà pé mi ò gbọ́ rí, kí n gbẹ̀ sílé o máa ṣe kó lélé mi kúrò nílé ọkọ. Òun ló kún síwájú ló kún sẹ́yìn kí n tó rọ́kọ mi fẹ́ gan-an mo mórí òkè tí mo dé. Ọmọ pupa ló dẹ̀ like. Ẹ ṣé o.
Ẹ tún jẹ igi mọ́, ọwọ́ lẹ̀ ń jẹ ni.
Mo kàn yé kan náà ni.
Òye kan náà ni. Now, kí ló ṣẹlẹ̀ nígbà tí mo lọ location tí ń sin lé? Kí ló ṣẹlẹ̀?
Kò ṣẹlẹ̀. Kò sí nǹkan kan. Dáadáa ni.
Dáadáa ni.
Dáadáa dáadáa.
Àní kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtàwọn ọmọ gúrúùpù? Gbogbo ọmọ tí mo fi ń sọ, tí mo ní kẹ́ ẹ má bá mi sọ. Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti wọn?
Ah, ẹ ṣe ọ̀gá. Ah, lọ́mọ o. Ah, lọ́mọ gúrùpù rárá ni o. Ẹ jẹ́ kó gbogbo wọn ká lé wọn dànù. Ẹ jẹ́ lé wọn. Ẹ jẹ́ lé gbogbo wọn ká lé wọn dànù. Wọ́n ń sọmọ.
Èmi náà ti wù bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé wọ́n lè jọ ọmọ ọmọ ni wọ́n jẹ́ ọmọ.
Nígbà tẹ́yìn náà mọ̀ pé wọ́n ń sọmọ, kí ló dé tẹ dà mí láàmú? Tẹ́ jẹ́ kí n ṣàdúrú wàhálà ilé wọn lórí.
Èmi ò tètè mọ̀ pé wọ́n ń sọmọ ni.
Ah, mo ṣe wàhálà o. Ah, mo rò bí kẹ́dẹ́kẹ́ fún mi lówó gan ni kí n lọ sọ́spítù.
Kẹ́ ẹ lè tọ́jú ara yín.
Ah, ó rẹ̀ mí gidi gan.
Mo mọ̀ yóò rẹ̀ yín.
Ó rẹ̀ mí o.
Yóò rẹ̀ yín, yóò rẹ̀ yín. Mo mọ̀ kó gbọ́dọ̀ rẹ̀ yín. Èmi náà ti ń wò tẹ́lẹ̀ pé ó yẹ ká lé wọn ni.
Ẹ jẹ́ á lé wọn. Ẹ jẹ́ á lé wọn.
Alẹ́ ní wọlé ní ìjọba dé, wọ́n bá ti dé ká pè èèyàn míì. Ẹjọ́ owó àwọn fọ́ọ̀mù ti bí oṣù yìí kù, ká tètè gba àwọn ọmọ mi o.
Ká lè dá padà fáwọn eléyìí nǹkan mọ́ bá tí wọ́n lọ.
Irọ́, ká fi pa àwọn èèyàn míì ni, ká fi pè èèyàn míì ni. Ká fi pè èèyàn míì ni.
Bẹ́ẹ̀ni, àti ẹ̀ nídìí àwọn èèyàn ibi òkú tó, ibi òkú tó, á jèrè bẹ́ẹ̀, á jèrè bẹ́ẹ̀, á ní sí lásán lágbára Ọlọ́run.
Àmín, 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 yára bí àmín, àmín, àmín.
Gbogbo tá a bá wá ṣe, Ọlọ́run ó dá padà lẹ́san fáwọn ọmọ wa.
Ah,
Gbogbo tá a bá ṣe, Ọlọ́run ó dá padà lẹ́san fáwọn ọmọ wa. Ní ìgbóhùn yín mọ̀.
mo sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀. Mo ṣàdúrà kínní, ẹ sàmí, mo ṣe kejì, ohun yín lòkè bí ohun agogo.
Ah, mo
Nígbà tí mo wá ní Ọlọ́run ó dá ẹ̀san rẹ̀ padà fáwọn ọmọ wa, gbogbo tá a bá ṣe, ní ìgbóhùn yín mọ́ rárá.
bàbá, mo ṣàmì, mo ṣe sínú ni.
Ẹ ṣe jáde ká gbọ́. Ẹ ṣe jáde kí n gbọ́.
Àdúrà méjì ní gbà, àdúrà mẹ́ta yìí gbà.
Àdúrà méjì nígbà, àdúrà mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ ni.
Wàláì ní sàjẹgì olórí burúkú ayé àtọ̀run ni. Wèrè gidi hánrán ni.
Kí ni mo ṣe?
Ẹni ẹjí rí, ẹni ẹjí kò, òun ni yín. Lórí ọjọ́ mélòó tí mo fi lọ location, ẹ sì bá gbogbo, ẹ sì fẹ́ bà gúrùpù jẹ́ mọ́ mi lọ́wọ́.
Èmi?
Jẹ́gídí èèyàn, ẹ sì fẹ́ bà gúrùpù jẹ́ mọ́ mi lọ́wọ́. Ó wá jẹ́ pé òfin àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe fáwọn ọmọ ni pé ha jẹ́gi ń lè dáríjì ìrìn àìláì. Ẹ sọ fún wọn pé ọmọ wo wọ́n mọ̀ bẹ̀rẹ̀ rìhásà ní 7:30, ẹ mú kúrò ní 6. Tó bá wá di bíi 12, gbàgbọ́ 12 kọ́ bá ti kọjá, kó ń kálukú gbalé wọn lọ. Ẹ dákun, bo ni wọ́n ti rọ́kọ̀?
Ọ̀gá, oore mo ṣe,
Ẹ sọ fún mi, ṣé ọ̀kadà ni wọ́n bẹ́ẹ̀ rí ni àbí mọ́rúwá?
oore máa mo ṣe, oore mo ṣe, kọ́ lè ka ṣọ̀pù ni.
Orí olórí ibú wo lẹsẹ tí ẹ kó sí kó bíjọ, ẹ kó wẹrẹ kó bíjọ, ẹ tó wá mú òfin, ẹ tó mú débi oníbra, ẹ tó ní kí ọmọ wọ pátá mọ́, kóbìnrin ọmọ wọ pátá, tó lè rọrùn kóbìnrin ọmọ wọ pátá, tó ṣe é ṣe bẹ́ẹ̀? Kí lẹ rí?
Ṣe rí tálágo méje yẹn, wọ́n lè ka ṣọ̀pù ni o, orí wọn dọ́ta.
Ó ń lẹ́sẹ̀ wò pé kẹ́ ẹ lè lo táìmù pẹ̀lú wọn, kẹ́ ẹ lè kó kásọ̀ lé wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ̀wárí tó ní búrá àti pátá, ẹlòmíì bó ṣe máa ṣe dígí kan rèé bí odò ibo.
Pátá ló wá gírípù ẹ̀
Ẹ ó dì mú ni wọn ò lè gbọ́.
ní ò jẹ́ kí wọ́n lè gbọ̀n án.
Kí lè pawó lẹ́dẹ̀ yìí ni o, ní mo ṣe ní kọ́ kúkú bọ̀ kọ́ má wọ̀ wá mọ́.
Ayé tèmi o, ayé mi lóde o, mo mọ̀ sí yan fi sírí àṣà o, mo mọ̀ sí yan sí gbogbo bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí rún àwọn ọmọ o, gbogbo àwọn tẹ́ ẹ rún nú wọn, gbogbo ẹ̀ ni mo mọ̀ o. Tẹ́ ń ṣe side abuse tí yín dùn, àtàwọn ọmọ tán ti tó rún àti tí ò tí tó rún, gbogbo wọn lẹ́bẹ̀rẹ̀ sí rún. Ẹ tó wá ń kọ́ wọn níkọ̀kúkọ̀, wọ́n ní tẹ́ bá fẹ́ rún wọn báyìí pé ẹ ní bẹ̀rẹ̀ lórí rúnrún gangan, pé ẹ kàn bẹ̀rẹ̀ sí kọ́kọ́ lá wọn ná. Bẹ́ẹ̀ lè tẹ́ yín bí ń tóbi gan àkókò mọ̀. Wọ́n lẹ́ la wọn gan, tẹ́ la wọn tí wọ́n gbogbo tán pátápátá sí é lẹ́yìn tó bá gbogbo tán, lẹ́yìn tí wàá bẹ̀rẹ̀ sí máa kóbò wọn. Gbogbo àwọn tẹ́ kóbò, gbogbo ẹ̀ ni mo gbọ́. Gbogbo àwọn eléyìí náà mo mọ̀ pé wọ́n ń lọ, orí burúkú ti bá wọn láti lé wọn wá, wọ́n ń lọ. Àmọ́ ẹ̀yin láti òní lọ, láti òní lọ, jẹ́gídí èèyàn mọ́jà ríra mọ́, ká mọ́ pàdé mọ́.
Ta ló máa kọ́ wọn ń tèmi? Ẹ bá ní má wàá lé ní pé kí n ṣe máa bọ̀ lọ́túnla, ta ló máa kọ́ wọn ń tèmi? Ta ni ó lùlù
Ta ní bá ọ sọ̀rọ̀ pé kó mọ́ wà lónìí kó wá lọ́tún náà? Àní ká mọ́ ríra mọ́ láíláí.
kí n máa lọ?
Àní ẹ tí má já ẹsẹ̀ rẹ ní rìhásà mi bí màá fọ̀ láwọn SARS lọ́wọ́ ni o.
Mi tí ì ṣe freedom.
Màá fọ̀ láwọn SARS lọ́wọ́ ni. Mo ní kò ṣe tíátà mọ́. Kí ló dé? Máa lọ, má pa fóònù rẹ, màá tẹ̀sí sàtífíkẹ́tì rẹ sí ọ. Mọ́lọ́mọ́lọ́mọ́lọ́mọ́lọ́mọ́lọ́mọ́lọ́. Á pàdé lẹ́sẹ̀ Jésù níbi tá àti ní ilé yàrá wa mọ́. Ẹ máa lọ. Ire o, ire o. Àkìlọ̀ tẹ bá tún bẹ̀ mí, tẹ bá tún bẹ̀ mí, tẹ bá tún bẹ̀ mí, jẹ́ kí tẹ bá tún bẹ̀ mí, kò ní dá kí n lànà mọ́ yín lórí o.
Ọ̀gá ìjọ, ọ̀gá ìjọ, ọ̀gá ìjọ, ọ̀gá ìjọ, ọ̀gá ìjọ,
Ìfẹ́ commit crime society o, ìfẹ́ commit society o.
ọ̀gá ìjọ, ọ̀gá ìjọ, má bínú ẹjọ́,
Jẹ́gi ẹ máa lọ, mo sọ fún yín o, ìfẹ́ commit.
ọ̀gá ìjọ. Yéè.
Medium shot, take one. Action.
Ẹ̀ wo bí ọ̀rọ̀ ti jù yún lọ o. Kódà ọ̀rọ̀ burúkú tẹnu bọ́ wọn jáde tí n gbọ́dọ̀ sọ. Padà kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ẹrú ni wọ́n tí wọ́n gbọ́dọ̀ sí ojú òkè wọ́ lọ́wọ́ wọn. Iyún nìkan kọ́ ló wí o. Ọ̀rọ̀ burúkú oríṣiríṣi ló jáde lẹ́nu wọn. Wọ́n sọ débi wípé bí Ṣàngó rẹ bá ń pàràbà tí ń gbégi ìrókò lulẹ̀ bíi ti gíńlá àtàwọn mọ̀kọ́. Èmi lẹ́nu wọn kò yé wọn ní. Mo ti ṣètò àtijọ́ mọ̀ wípé ìbínú Olúbàbí mi ò ṣe fojú wì. Bẹ́ẹ̀ ni Mo jẹ́rìí rẹ̀. Ah, sọ wá rí. Mo fi omi wọn làkàlàkà. Kó o fi wọ́n lùgbùlùgbù. Kíkì ata owó kí ọ̀pẹ lulẹ̀. Kéjì wá fàárín ìlú ṣàgbàrá. Ẹ̀mí ò. Ṣàngó irúnmọlẹ̀ ọ̀fẹ́lẹ́jà. Orí ọmọ ọ̀rọ̀ kì í sọ́kùn balẹ̀ tó nílé wa. Àfẹ́ni tí ń gúnyán ẹrù o. Àfẹ́ni tí ń rọkà ẹ̀pẹ́. Àfẹ́ni tó kù gbà. Epo kíkí bójú omi jẹ́ o. Bàbá mi ò dágbèsè bẹ́ni tó kù. Ṣàngó Olúkòso!
Boy wise boy, ọmọ ológun dànù kí ẹ̀yin tèmi tẹ̀ wá ń bí ṣóun ṣáà ni mo wá kí ẹ ṣáà ti rí i pé ọmọ ológun ṣáà lè mi, èmi náà ń pè ní èèyàn àkìkì. Ó wù mí láti jí nínú dream professor ọmọ gbogbo tó jí mi ti ẹjọ́ mi ni mo fẹ́ sọ. Ìyá rẹ̀ lórí títì, ẹ bá mi kí all waiting. Àwọn tèmi náà ni èèyàn fadá náà nìyẹn, èèyàn sàkó, èèyàn ti bábà, èèyàn ti àgbógbó, èèyàn ti tàdúgbò. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn ti tèmi. Ẹ rí bí mi ṣe rí láì ṣe kí tèmi. Ẹ jẹ́ kí n jọ èèyàn ti tèmi. Ẹ rí bí mi ṣe já síwájú sanyẹ̀rì ni. Ẹ má bá ẹ má tún ra kó ẹ borí tẹ́ kó sí inú yín ló má lè kó. Ojoojúmọ́ sọ wise boy náà ní ọmọdé tó ń sọ náà ni I gather all these things to your organizer. Ẹ ṣé gan, thank you.
Oh yeah! Nice one! Nice one, nice one. Lẹ́ẹ̀kan sí ẹ bá mi tún pàtẹ́wọ́ fún Wise Boy!
Mi sọ pé àtẹ́wọ́ tó pa yìí, Wise Boy ló pa fún.
Oh yeah, you know
Torí mo rántí ìgbà tí mo ń ṣe freestyle. Gbogbo ìgbà yẹn tá bá ti ṣe kíníkan kíníkan, two, three báyìí, ó ti tán.
Ó ti tán nìyẹn.
Ó ti tán.
Oh wow.
So for that, ẹ bá mi pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí.
Oh, ẹ jẹ́ kó rinlẹ̀. Ah, hey. Ah, mo believe pé gbogbo wa la ti ní nice time, a ti jẹ, a ti mu, a ti ní fun. Ẹhẹ́n, a dẹ̀ ti pín àmì ẹ̀yẹ fún àwọn tó tọ́ sí.
Kò tẹ̀ ní ìdíkà sọ fún anybody pé wọ́n ti jẹ, wọ́n ti mú. Tá bá ti rí tébù wọn, a ti mọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni. Oh, ìyá kí ló ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló sẹ̀bẹ̀ tì ya. Ẹ àkókò tá à ń dúró dè, òun ló ti dé yìí.
So this is the time we are waiting for. We've been waiting for this time.
Yeah.
So
Àkókò náà ti dé.
Exactly.
Oh, bí ìgbà tí Jésù ń bọ̀.
So to present the award for the best female act, that is in leading roles.
In leading role, man. And
The winner
is oh!
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ wọlé kí à? Ẹ wọlé lọ.
I get one. Láti bí ìfara máa náà. Àwọn àkọ́kọ́ gbẹ́nu wà.
At all.
Mẹ́ tàlàwà wà wí.
So nígbà yìí,
A fi Bẹ́ẹ̀ni.
ẹni tá a ṣe fẹ́ pè yìí, ẹni ńlá ni wọ́n.
Ẹni ńlá ni wọ́n láwùjọ.
Ẹja ńlá ni wọ́n.
Èèyàn pàtàkì tún ni wọ́n.
Bújábúdà ni wọ́n.
Dànù ni wọ́n.
Ẹni iyì òun ni wọ́n.
Bẹ́ẹ̀ni. Ni wọ́n. Ẹ wá bá mi fi tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ bá mi fi gbé olóríire ènìyàn. Honourable Nurudeen Akíngbadé dìde. Ẹ my honourable. My honourable.
Honourable.
Good evening, everybody. I want to use this medium to appreciate the organizers of this award presentation for the golden opportunity to present the award for the category of the best female act in leading role. I am not taking it for granted. And the winner is Oladunni Agboola.
Nice one. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Óyá, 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 óyá. Ẹ jẹ́ á pàtẹ́wọ́.
Okay, congratulations.
Thank you.
Presenting this award to you as the best female act in leading role. Congratulations.
Èmi iná là ń dá láyé. Iná bẹ lọ́dọ̀ èmi Ṣàngó lọ́run. Èmi tí ń bá àwọn jà tí mo yan lọ bí ẹdẹ bí ẹdẹ. Kótó bí oníjà wọn gbàgbé. Kí n tó padà dé, òǹlàjà wọn sùn lọ. Ọmọ kékeré ọ̀rẹ́ mọ sókè lé o. Bàbá mọ sókè lé o.
Ṣàngó Olúkòso àyà. Ṣàngó Olúkòso àjìjọ́tẹ̀. Àjẹláìjì. Àjẹlẹ́yìn àjìjọ̀tẹ̀. Ọ̀rẹ́ jọ̀wọ́ yẹra lọ́wọ́ ilé pẹ̀lú. Ìlú ẹnikẹ́ni kan ò lẹ́mú. Àrùn tí ń ṣe ẹnikẹ́ni kan ò lè jẹ́. Àfọ̀ṣẹ́ yọ ní lójú. Àfihàn pàwùjọ. Ṣàngó!
Alápá dúpẹ́ lè jà, alápá dúpẹ́, alápá dúpẹ́, alápá dúpẹ́, Ṣàngó máa pa mí máa pàyà mi, alápá dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
So, Daddy, báwo lẹ ṣe ń feel nísìn?
I'm fine.
Ṣé kò sí any other complaint?
No.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní òun náà lẹ ti gbọ́ yẹn. A kàn ní láti observe wọn fún bóyá bíi 4 to 5 hours. Tí ò bá ti sí any relapse, we will discharge him.
Ẹ ṣe, mo kò ṣe.
Sister mi, Àwọn ọ̀rẹ́ ṣe gbọ́, ẹ fọkàn balẹ̀.
Thank you. Thank you very much. Daddy, go on mute.
Ṣe ṣú ọ̀pẹ wà ókè ṣá? Because I don't like your look. It's like bóyá bí ẹ kàn pretend tẹ́ ti gbádùn tẹ̀lé ń clean bẹ́ẹ̀ ti gbádùn. Ṣé wà ókè?
Àṣé igi tí èèyàn bá fojú rí náà nígbà míì a máa gbé ní ṣubú.
Kí tún nìyẹn gbádùn?
Nígbà míì a máa rò pé bó ṣe yẹ kó rí rèé, ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe yẹ kó rí gangan. Dùnní,
Yes, Daddy.
candidly, I never meant to hurt you. No. I meant well for you. But mi ò mọ̀ wípé ọ̀tọ̀ ni owó, ọ̀tọ̀ ni iyì. Àṣé ńgbà míì gbajúmọ̀ ó fẹ́ mọ gbogbo nǹkan tán, ó ní gbogbo nǹkan tán. Gbogbo bí mo ṣe rò pé Ọlọ́run dá mi lóhùn tó, àfìgbà tí mo ní yọjú ni gbogbo wọn wá ń fò káàkiri.
Dúpẹ́ fọlọ́run.
Ó mà ga o. Àmọ́ all the same, Dùnní, mo dúpẹ́ gan-an bí Ọlọ́run ṣe tó ìrìn àjò ẹ̀. If I have offended you in any way, Dùnní, mo fẹ́ kó dáríjì mi. Èmi ò ṣe torí wípé mo fẹ́ da ìrìn àjò ẹ rú. Mo ṣe torí pé mo fẹ́ fún rere ni. Inú mi dùn ó pé ó padà já sáyọ̀, ṣùgbọ́n jẹ́ kí n sọ kíní kan fún ẹ, mélòó mélòó làwọn òbí tó máa lajú wọn lẹ̀ tó máa jẹ́ kí ọmọ wọn kó rìn rédèrèdè tí yóò ní padà ríra ẹ̀ mọ́. Pàápàá iṣẹ́ yẹn, iṣẹ́ tó yàn láàyò yẹn, a máa bà mí lẹ́rù, bà mí lẹ́rù púpọ̀, torí wípé mọ́mí Dùnní, Jẹ́ kí n sòótọ́ fún ẹ, ọ̀pọ̀ lápè ní díẹ̀ láyàn. Ẹni orí bá bá ṣe ni o, a máa jẹ́ kẹ́rù kó bá mi, pàápàá ní orílẹ̀-èdè tọ́lọ́run tó wá sí. Tó o bá rí olórin 10, mẹ́ta náà ló máa ní lárí. Àwọn eléré orí ìtàgé yẹn, tó o bá rí 20 wọn, méjì ló máa ní lárí. Ṣó rórúkọ tí méjì wá níyẹn? Á wá dàbí ẹni pé igba ni wọ́n, ṣùgbọ́n 18 wà nù kọ̀ọ̀rọ̀ yàrá tèmi wà. Ó pẹ̀lú nǹkan tèmi ò ṣe fẹ́ kó ṣe. Ṣùgbọ́n nǹkan kan tí mo rí ni wípé what will be will be. There is no armor against fate. If you are focused, if you are disciplined, if you are determined, you can always get to your destination.
Exactly.
N tí mo rí nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe ọmọ tó ń ṣe, inú mi dùn. Torí pé ká ní í ṣe ni mo fi agídí sọ pé medicine yẹn náà ni kò ṣe tó o ṣe, tọkàn ẹ̀ ò dẹ̀ sí ń bẹ̀, tínú ẹ̀ ò dùn sí. That is where counseling comes in. Tínú ẹ̀ ò dẹ̀ dùn sí, ó ṣeé ṣe kó kàn ṣe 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 kó má rí nǹkan kan ṣe ń bẹ̀, torí mo force ẹ sí nǹkan tọkàn ẹ̀ ò fẹ́. Once again, I am very, very sorry. I am very, very sorry.
I'm very sorry. Pé mo ti wọ ọmọdé bọ̀. Ẹ foríjì mi, Daddy. Àti wípé gbogbo ẹ̀kọ́ tẹ́ kọ́ mi, gbogbo ẹni mo múlò ní tàṣúlò.
That's okay. That's all right. Ah, ọgbọ́n ọmọdé tó ti bọ́ náà ó ràn, ó padà ràn ẹ́ lọ́wọ́. Ó ṣeé ṣe kó pa àwọn àgbàlagbà wá bá mi kí n má dá wọn lóhùn. Ah, come on.
I miss you. Oh, Daddy, I'm sorry.
Jẹ́ o. Ẹ bá ti ẹ̀fọ́ pọ́nbọ̀n lùnà, kẹ wá rí pé lùnà lóhùn, ó lóhùn tó ń dún òkò. Ibi tí a fojú sí ọ̀nà lè mọ́ gbà bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ fàgbọ́ fẹ́ẹ́gùn kájú olówó nù ká máa wọ̀nyẹ.
Ojú ọba kúkú rí o,
Bí o bá kúkú rí, ẹnu onílé sọ.
ẹnu onísàn, èmi ni mo mọ̀ tí ṣú mi rí, tó fi tẹnu mọ́rọ̀, ohun tó mi ni mo yàn.
Tó tẹnu mọ́rọ̀ ni mo yàn, àkódìrọ̀ mọ́.
Kẹlẹ́dàá mi dìrọ̀ mọ́, iṣẹ́ orí rán mi rèé o, ẹ fi mi sílẹ̀ kí n jẹ́.
Bàbá fún ọ láti yé omi kàyé ẹyin tó yẹ. Gbogbo iṣẹ́ níṣẹ́ ń jẹ́ olè nìkan ló ń pọmọ jẹ́. Àyànmọ́ olóńkálukú ó ń bẹ lọ́wọ́ àṣẹ̀dá. Ẹ jẹ́ agbárùkù tọmọ o. Ẹyẹ lànà ọmọ lọ́wọ́, àyànmọ́ wa ṣọ̀tọ̀tọ̀. Ta lọmọ yẹn?
Ojú ọba kúkú rí o,
Bí o bá kúkú rí, ẹnu onílé sọ.
ẹnu onísàn, èmi ni mo mọ̀ tí ṣú mi rí, tó fi tẹnu mọ́rọ̀, ohun tó mi
Tó tẹnu mọ́rọ̀